Wòlíì béèrè gèlè láti Amẹ́ríkà.
Kí ló dé?
Ó wá lo gèlè yẹn, ó fi wé orí yòó yà.
Ah!
Ọlọ́run ò ní jọ́ lọ free. Kò sí bí ó ṣe ṣe. Tẹ́ ẹ bá rí iná jù bẹ́ẹ̀ lọ, tẹ́ ẹ ṣe àyànú ẹ gbọ́n tí yóò fi ni. Ó ní àwọn kan sọ pé a ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Ó lè mi ò mọ̀ yírí ẹ̀yin oníṣẹ̀ṣẹ̀. Kí lọ́ọ̀rẹ́ fà tó fi jẹ́ oníṣẹ̀ṣẹ̀? Wọ́n ń pọwọ́ dà, kán gbà lọ́wọ́ Táíwò, kán gbà lọ́wọ́ Kẹ́hìndé, kán gbà lọ́wọ́ Àlàbá, kán kó pamọ́, kán fárí eléyìí. Àwọn náà máa de àlá sí yín, wọ́n dẹ̀ máa pín tẹ́ ẹ bá ti ń jí yọ̀dẹ̀ bọ̀ níbẹ̀. Agbára òkùnkùn àbámọ́dá ni, àbámọ́dá ni. Wọ́n á sọ fún mo ti rí wòlíì mo ti rí wòlíì kan tó sọ pé kó wọ abẹ́ bẹ́ẹ̀dì ẹ̀, yóò bó òwú dúdú àti funfun láti Nàìjíríà mi ọ̀dẹ̀ rí lamẹ́ríkà lábẹ́ bẹ́ẹ̀dì ẹ̀.
Wòlíì máa sọ pé ó lálàá ló títí ọjọ́ 3.
Àbámọ́dá ni, iṣẹ́ òkùnkùn ni. Àwọn pípù ń ṣe wàhálà ní èbò tó rówó ni ojú wọn ń rí, torí pé àwọn wòlíì gidi tán gbóná tán wà láàyè, wọn ò ṣe bẹ́ẹ̀ pọ̀ ń lu bí wọ́n wà. Iná ṣe ń pè wá Nàìjíríà. Ó yẹ ká mọ̀ pé wàhálà tán ń ṣe pọ̀. Torí ẹ̀ ni mo ṣe máa ń pìtì àwọn èèyàn pé ìyá dẹ̀ ń jẹun, ojú wọn ń rí o, pé gbogbo ohun tí n bá lè ṣe lórí wọn kí n ṣe kọ́nà láfa wọn náà. Kò sórí òkè tí mi ò lọ, kò sílé pásù tí mi ò lọ. Wòlíì àgbààgbà mo lọ bẹ̀, a kàn tiẹ̀ fún àwọn pa wòlíì lówó láwọn wòlíì tán ti dàgbà kábàá rí Ká lè rí wòlíì, but asán gbogbo ẹ̀ bọ́ sí.
Kẹ́ lè rí wòlíì. Ẹlòmíì sọ pàdúrà yín ó short.
Ṣókí ṣókí.
Wọ́n ní kò gùn.
Kò yẹ wọ́n rí bẹ́ẹ̀.
Ẹ fi ṣan sí i.
Irọ́.
Ẹlẹ́kàn sọ pé Jésù Ọlọ́run gbàdúrà fún
Inú inú lágbára ń gbé, kì í ṣàwíjàre asán. Tí n bá bí mo ṣe wà yìí, látijọ́ mo ti bẹ̀rẹ̀ sí Olúwa, mi ò lo ₦1 bí mo ti ń gbàdúrà rí. Tí n bá fẹ́ kílẹ̀kùn sí fún mi tí mo nídìí 200 million sí, mi ò lè bọ́ọ̀lù sọ̀rọ̀ ju ìṣẹ́jú 5 lọ. Wòlíì tó ń sọ pé tó bá ṣe, tó bá mọ̀ ọ́n ṣe ni yóò ṣe fọ́ọ̀mù àtìyàwó ẹ̀. Gbogbo nǹkan nídìí owó, èmi tí n bá lè ṣe fọ́ọ̀mù àtìyàwó mi tán dọ́dọ̀ mi, irú àwọn tó wá Tuesday gbèrò ṣe máa ń pọ̀ Tuesday wáyé tí wọ́n á máa bá mi yẹn lórí péjì. Àwọn aráàlú èbò rán èèyàn márùn wá, wọ́n ti wá láti London lórí péjì tí wọ́n wá bá mi ní Sunday tọ̀lọ̀ yìí. Tuesday, èèyàn márùn náà wá pé kí wọ́n á wò mí. Nígbà dé church àrí bèrò ṣe pọ̀ nínú wọn dùn. And then tí n bá mọ̀ bọ́ ṣe ń ṣe, ń ṣe fúnra mi, màá wá máa ha owó yẹn, ń wà máa fún gbogbo wọn 2 2 million, gbogbo wọn tó wá Tuesday yẹn 10 10 million. So mi ìwúlẹ̀ ni kò ní ìdí pé mo lè ń gbàdúrà fún wọn tàbí mò ń ṣiṣẹ́ fún wọn.
Torí pé yín lẹ̀ ń ṣe ìyanu yẹn fúnra yín.
But àwa kọ́ là ń ṣe. Ara ń tí ìjára àwọn kan gbà nù, àjẹkù náà ló ń kó fún aláìní.
Fún bára ń tẹ́ náírà.
Wọ́n lọ ń fún wọn tí ò wúlò fún yín, tí ò ṣe pàtàkì fún yín lẹ lọ kó lẹ̀. Ẹ wo Ọlọ́run bí ṣe máa ń dáyàn lónìí. Ṣé ẹ rántí wòlíì yẹn? Ó sọ fún opó yẹn, ó ní tó bá ní, ó ní mú wá. Ó ní tó bá mú wá, ìwọ̀nba tó ní yẹn mú wá. Ó ní tó bá ti mú wá, ká fi ká kọ́kọ́ tán àìní mi ná. Ìyẹn náà wòlíì èké mọ́ ń hámà ju o. Àwọn gùdù nù yẹn, àwọn yẹn fi tọrẹ. Àwọn tó ń ṣàánú kì í gbàdúrà pọ̀, because tán bá ti ké pọ̀ Ọlọ́run, ilẹ̀kùn ó sì toró sọ pé òun lọ kó opó, ó lò ní bàbá àwọn tálíkà. Kò sọ pé òun ní bàbá olówó, kò sọ pé òun lọ kó olówó, ó lóun lọ kó opó, òun dẹ̀ ní bàbá àwọn tálíkà. Now àwọn tálíkà yẹn Jésù wá fún. Gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ mọ́ rí ti mọ́ interfere àwọn èèyàn, wọ́n ń gbowó 150, 200 ńlá là ń san.
400 gan.
Ó ń 400 wà. Àwọn nìkan náà ní ọ̀fẹ́ làwọn fẹ́ ṣe.
Yorùbá Gidi TV.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin èèyàn wa ń bi gbogbo ẹ tí ń láǹfààní àti máa wo ìkànnì yìí. Àwọn àlàyé ọ̀rọ̀ kan wà tá a ṣe lónìí, yóò sì wù mí kẹ́ ẹ farabalẹ̀ láti gbọ́ àwọn àlàyé yẹn, nítorí àwọn àtẹ̀jíṣẹ́ kan wọlé, ẹ̀yin ò comment lórí fídíò èyí tá a ṣe kọjá pẹ̀lú bàbá wòlíì Àìkọrẹ. Àwọn kan tiẹ̀ tún ti àtẹ̀jíṣẹ́ sí mi tààrà, wọ́n ní kí ló dé tí mo pariwo bàbá wòlíì Àìkọrẹ lórí owó ₦500,000 tí wọ́n kó lẹ̀ wípé ká fi ṣèrànlọ́wọ́ fún àwọn aláìní, gẹ́gẹ́ bí ẹ̀yin tẹ́ ẹ máa ń wò wá níkànnì Yorùbá Gidi TV ṣe máa ń kówó lẹ̀, tó sì yẹ pé ìkọ̀kọ̀ la máa ń ṣe àìsọ síta, pé kí ló dé tí mo fi sọ ti bàbá wòlíì Àìkọrẹ síta. Àwọn kan ní kí ló dé bàbá wòlíì Àìkọrẹ pé ohun yìí gba ohun yìí cháàjì àwọn èèyàn bó bá dọ̀rọ̀ pé ká ṣiṣẹ́ ìyanu. Àwọn kan ní wòlíì Àìkọrẹ ṣóòótọ́ ni àbí rọ́. Àlàyé ọ̀rọ̀ nípa pé wòlíì Àìkọrẹ ó ti gba owó lọ́wọ́ àwọn kan rí, ta làwọn yẹn, báwo ni wọ́n ṣe jẹ́, wọ́n ń parọ́ ni, wọ́n ń ṣòótọ́ ni, wọ́n ń ba wòlíì jẹ́ ni, àbí wọ́n ń sọ bó ti rí. Ẹ farabalẹ̀ láti gbọ́ kùnkùndùn ọ̀rọ̀ Lórí ètò yìí, bàbá, ẹ káàbọ̀ sórí ètò. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Gbogbo ẹ̀yin tẹ̀ ń láǹfààní àti wo ìkànnì yìí fúngbà àkọ́kọ́, Yorùbá Gidi TV lẹ́ ń wò.
Ẹ ṣé olóòtú, mo kí yín pé ẹ ṣé. Àánú Ọlọ́run àtìrànlọ́wọ́ Ọlọ́run yóò dìde fún yín.
Àmín.
Á dẹ̀ dìde fún gbogbo àwọn tó ń wo ètò yìí. Ẹ ṣe rí, nígbàkigbà tí a bá sì wà nú ayé, a lè fẹ́ àwọn nǹkan kan kù. Láyé ìgbà kan ní irú ẹ̀ mọ́ ń ká wa lára, ṣùgbọ́n iṣẹ́ Olúwa tá a ti ṣe débi aṣédé yìí, a ti fògo fọ́lọ́run. A gbọ́dọ̀ mọ bínú sí ní táwọn èèyàn bá ń sọ nípa wa, bóyá nípa tí ò dáa. Orúkọ mi ni Wòlíì Rúbẹ̀nì Akọrẹ láti iléeṣẹ́ ìránṣẹ́ Celestial Church of Christ, Òkè Ìràpadà Parish, tó wà ní Adéọ̀sùn ní Apẹtẹ nìbàdàn ní Ọ̀yọ́ State. Ẹ̀yin olùgbé ètò yìí, mo fẹ́ kí ẹ jọ̀ọ́ kẹ́ ẹ jájọ farabalẹ̀ fún ìbéèrè tí wọ́n ń béèrè. Nígbà mìíràn, ẹni tí ogun bá jà kò kí ń sáré kọjá ẹni tí Ọlọ́run fẹ́ lò fún. Mo sọ lórí nígbà mo kọ́ ṣe program lórí ètò yìí, mo ní àwọn tó bá ń kánjú, wọn ò lè bá mi ṣe. Àwọn tí ò bá understand nǹkan ẹ̀mí, wọn ò lè bá mi ṣe. Àwọn tí wọ́n bá jẹ́ pé wòlíì ti ṣe wọ́n léṣe rí, tí wọ́n ń wá wòlíì tó ń kanra mọ́, wọn ò lè bá mi ṣe. Nígbà mìíràn, àwọn èèyàn lè jẹ́ kí wòlíì èké ó pọ̀ nú ayé. Kí ló fà á tí wòlíì èké fi pọ̀? A mọ̀ pé ọrọ̀ ajé ti dàrú, gbogbo àwọn tó bá ti lálàá náà di wòlíì. And then mi ò kì í agree pẹ̀lú àwọn wòlíì èké, mi ò kì í fẹ́ súnmọ́ wọn, àwọn náà kì í fẹ́ dá sí mi, because mo níbì kan tí mo ń lọ níkẹyìn ayé, ọ̀run ni. Gbogbo sẹ́yà tó ṣẹlẹ̀ lọ́ọ̀ mi nípasẹ̀ ìpè mi, nípasẹ̀ iṣẹ́ ìránṣẹ́ mi, kò jọ mí lójú o. Bí ibi mo ń lọ níkẹyìn ayé, ǹjẹ́ máa lè jábọ̀ fẹ́ni tó rán mi? Ǹjẹ́ ń lè rí ẹni tó rán mi níṣẹ́, ń lè rí jábọ̀ fún, àbí mi ò lè rí jábọ̀ fún? Now, nígbà tí wọ́n bá ń sọ nípa iṣẹ́ ìránṣẹ́, iṣẹ́ ìránṣẹ́ yìí ti bẹ̀rẹ̀ ti pẹ́ díẹ̀. Ìgbà tí ká tó dọ̀ online ni mo ti ń gbàdúrà fáwọn èèyàn, tílẹ̀kùn ti ń ṣí, táànú dẹ̀ ti ń sọ̀rọ̀, kó tó di pé mo dé orí ẹ̀rọ agbagbe bí eléyìí. Mo ti dé orí ẹ̀rọ agbagbe ń sìn tí ń lọ bí ó ti lé bí oṣù 3 ní ọdún 2 tí mo ti dé orí ẹ̀rọ agbagbe tí mo dẹ̀ ti bẹ̀rẹ̀. Mo jẹ́ ẹni tó jẹ́ pé mo máa ń try láti para mi mọ́ níbikíbi tí mo bá bára mi. But àwọn ìpèníjà kan máa ń wà nígbà míì tó jẹ́ pé tẹ bá rí ẹ kàn dákẹ́, ẹ máa wò. Ìgbà míì a máa sọ̀rọ̀. Fún àpẹẹrẹ báyìí, mo jẹ́ ẹni tí ó like àwọn sọ̀rọ̀sọ̀rọ̀. Nílùú Ìbàdàn yìí, tí àwọn èèyàn bá fẹ́ mọ much nípa tó bá ní Sẹ̀lẹ̀ gospel, wọ́n á sọ níbikíbi pé Sẹ̀lẹ̀ gospel máa ń háwó lórí rédíò. Kò sí wòlíì tó ń háwó lórí rédíò, but ó ti wà nú ẹ̀jẹ̀ mi ni. Now, eléyìí tán gbé yẹn, kì í ṣe pé a fẹ́ kán sọ, ṣùgbọ́n nítorí pé
Wọ́n lè máa gbowó lọ́wọ́ àwọn pé.
Mo máa sọ̀rọ̀ níbẹ̀, but kì í ṣe pé a fẹ́ kán sọ ìyẹn owó tá a gbé lẹ̀ pé kán ra ní tí mò ń ṣe làwọn náà ń ṣe. Ìyẹn ló mú mi pé èmi náà mọ̀ dá sí nígbà tó yẹ pé àánú Ọlọ́run kò tí ì tilẹ̀kùn, ilẹ̀kùn àánú ò tí ì tì mọ́ wa, kò dẹ̀ ní tì, mo gbọ́dọ̀ mọ̀ dá sí láti mọ ran àwọn èèyàn lọ́wọ́. Ṣùgbọ́n pàtàkì ibẹ̀ rí, ìgbà tó Ọlọ́run fẹ́ gbà mí, ó bá mi sọ̀rọ̀ pé tí n bá gbẹ̀ ẹ́, máa gba àwọn èèyàn. Gbogbo n tó bá lè fi ran àwọn èèyàn lọ nípa tẹ̀mí àti nípa tara, máa gbìyànjú ẹ̀.
Ṣé lójú àlá ni àbí nù mí sí?
Lójú Ọlọ́run bá mi sọ̀rọ̀ lójú àlá, ó bá mi sọ̀rọ̀ nínú ẹ̀mí, ó dẹ̀ tún rán àwọn èèyàn sí mi láti bá mi sọ̀rọ̀. Ìgbà tí mo gbọ́ yẹn, mo ní Olúwa, tó bá gbà mí nínú ìṣòro tí mo wà yìí, tó bá lè yọ mí nínú wàhálà yìí, màá ṣèfẹ́ rẹ, màá sìn ọ́, màá dẹ̀ ṣe ohun gidi fún ẹ. Now, ìgbà tí Ọlọ́run gbà mí tó yọ mí, ohun tí mo dì sọ́à ni pé àánú ló fi gbà mí. Olúwa wá sọ fún mi pé àánú yìí náà ni kémi náà máa ṣe o, kí n máa ṣèyàn láàánú. Aṣàánú mọ̀ wo bẹ̀ lèmi o. Èmi ń retí kéèyàn san oore fún mi o. Tí n bá ṣàánú mi, nǹkan tí ẹ retí kẹ́ni yóò dúpẹ́. Now,
Mo sì ti sọ ìdí fún yín tí mo fi pariwo yín sí gbangba.
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe pé bóyá.
Bẹ́ẹ̀ ni. Ṣe rí ẹ, kò sẹ́ gbogbo àwọn tó ti mọ̀ mí mọ̀ pé n tí mò ń ṣe nu, ṣùgbọ́n wọ́n sì ọ̀rọ̀ gbà, àwọn kan sì ọ̀rọ̀ wa gbọ́, but gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sì gbọ́, inú mi dùn sí yín. Ẹ orí péèjì mọ́kọ́ ti rí báwọn èèyàn ṣe máa appreciate èèyàn.
Ìyẹn ní Yorùbá Gidi
Ẹ ìgbà tí ẹ pè mí, tẹ́ sọ pé ah, àwọn èèyàn máa ń comment, wọ́n máa ń sọ̀rọ̀, wọ́n máa ń pè yín. N tí múnú mi dùn ni pé nínú lẹ́sẹ̀ bí inú bíi 500 people tí mo mọ̀, àwọn 450 wọ́n gba tèmi.
Lọ́nà wo?
Wọ́n gba tèmi, inú pè mí, wọ́n gbà pè mí. Ẹ̀yìn ìgbà yẹn wọ́n ń gbàdúrà, tí n bá ń gbàdúrà fún wọn, á sàmí, wọ́n á tún rìtán àdúrà fún mi.
Ẹlòmíì sọ pàdúrà yín ó short.
Ṣókí ṣókí.
Wọ́n ní kò gùn.
Kò yẹ wọ́n rí bẹ́ẹ̀.
Ẹ fi ṣan sí i.
Irọ́.
Ẹlẹ́kàn sọ pé Jésù Ọlọ́run gbàdúrà fún
Inú inú lágbára ń gbé, kì í ṣàwíjàre asán. Tí n bá bí mo ṣe wà yìí, látijọ́ mo ti bẹ̀rẹ̀ sí Olúwa, mi ò lo 1 naira bí mo ti ń gbàdúrà rí. Tí n bá fẹ́ kílẹ̀kùn sí fún mi tí mo nídìí 200 million sí, mi ò lè bọ́ọ̀lù sọ̀rọ̀ ju ìṣẹ́jú 5 lọ, because kì í ṣe bá a ṣe ń pariwo tàbí bá a ṣe ń pẹ́nu àdúrà ní mádùá gbà. Ní tí mádùá gbà ní ìjólóòtọ́ wa sọ́lọ́run.
Ẹnìkan náà.
Ìbáṣepọ̀ wa sí Ọlọ́run. Tí wòlíì bá ti ní ìbáṣepọ̀ tó dáa fọlọ́run, tó bá sọ̀rọ̀ ṣẹ́jú kan, yóò rí bẹ́ẹ̀. Now, ọ̀rọ̀ ṣẹ́jú kan yẹn dẹ̀ rí, ó níbi tí ń lọ. But fún àpẹẹrẹ báyìí, èèyàn 50 fẹ́ pè mí lẹ́ẹ̀kan náà, èèyàn ọdún ẹ̀ fẹ́ pè mí lẹ́ẹ̀kan náà, mo dẹ̀ ti ṣiṣẹ́ fún wọn. Iṣẹ́ tó lọ ń pè mí sí rèé. Ìgbàkígbà tó bá ti pè mí, mò ń jíṣẹ́ fún ọmọ aláìní láti bẹ̀rẹ̀ bí mo ṣe ń jẹnu. Àwọn alágbe mò ń jíṣẹ́ fún. Màá jíṣẹ́ fáwọn èèyàn láti ran àwọn alágbe lọ́wọ́, pàápàá oúnjẹ òòjọ́. Oúnjẹ tá à ń ṣe ǹgbà míì lọ́sẹ̀ 2 ó lé ₦5 million.
Àwọn ò ní sanwó yẹn?
Àwọn tí mo máa ń jíṣẹ́ ni, màá jíṣẹ́. Ọlọ́run ọba mi sọ pé jíṣẹ́ fún wọn, nítorí bọ́lá àánú ọlọ́fin nǹkan tọrẹ nílùú rẹ ló fi bọ́nú ogun. Kò sórí òkè tí mi ò lọ, kò sílé pásù tí mi ò lọ, wòlíì àgbààgbà mo lọ bẹ̀. Akàntí ẹ̀ fún àwọn pa wòlíì lówó láwọn wòlíì tán ti dàgbà kábàá rí.
Kẹ́ lè rí wòlíì.
Ká lè rí wòlíì, but asán gbogbo ẹ̀ bọ́ sí. Wòlíì kan dẹ̀ sọ fún mi pé kí n lọ Olúwa, kí n lọ fi nǹkan tọrẹ ń bẹ̀. Nǹkan tó ní fi tọrẹ, nǹkan ẹlẹ́mìí ni. As Deeper Life àmúníṣe ìpọ́n ti fẹ́ mú wọnú ayé báyìí, because n tí ò nídìí la máa ń kà á sí. Ok, ẹni tó fowó tọrẹ àtọ́ni tó fi ẹran tọrẹ, kí ni yàtọ̀? Ẹ wo lẹsẹ̀ ń bẹ̀?
Ó fi nǹkan tọrẹ.
Kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ́ẹ̀. Ẹni tẹ́ fi tọrẹ fún lè ta, ó dẹ̀ lè pa nǹkan ẹ̀ jẹ́, kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀. But àwọn kan máa ń rò pé bọ ni, inú kì í ṣe bọ. Ní tí mo tọrẹ nìyẹn tọ́lọ́ ń fi wá yí ìgbà mi padà, àtìgbó tí wá yí pa mi padà, mi ò ṣubú. Now, tá a bá jíṣẹ́ fáwọn èèyàn, máa gbára fáwọn èèyàn, á lè lẹ́ẹ̀fìrí kí n jíṣẹ́ mi fáwọn èèyàn látijọ́ mo ti ń ṣe, bí mo dẹ̀ ṣe ń jẹ lọ́nà náà fáwọn èèyàn. Owó iṣẹ́ ìgbà ọjọ́ mi ò lẹ́ẹ̀ka 50, lẹ́ẹ̀dá 50 jọ náà dá 100 jọ tí yóò tó ra mọ́tò ₦15 million. Mo dẹ̀ ní bíi mẹ́ta ẹ̀ wọ́n ń fún mi ní lórí péèjì yín, lórí péèjì yín, lórí péèjì tí mo ṣẹ̀ wáyé, because aláàánú ni mí, mò ń ráàánú gbà.
Ẹ láwọn èèyàn náà ló fún yín.
Wọ́n ti fún mi Benz.
Ẹ sọ bẹ́ẹ̀.
Benz ẹ ti rí lónìí, ẹ ti rí gbẹ̀dẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mo sọ fún yín tẹ́lẹ̀.
Ẹ ti kọ́kọ́ send fọ́tò sí mi.
Mo send photo. Now, mo kọ́kọ́ ní kán gbé lórí bákan lọ bá mi tà pé mọ́tò ti pọ̀ nbí. Later, ẹni tó fún mi sọ pé sẹ́yìn ti rí tàmú náà, ó ní gbé padà lórílé, ó lóun fẹ́ kí n máa gùn, ó ní tí n bá gùn kọ́ wà nílé. Now, lórí péèjì ni o. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n ti fún mi míì lánàá.
Ah.
Lánàá, Toyota.
Sẹ́ńtàdúrà ẹ̀ tún gbà ni?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n Irọ́.
Abẹ́yìn lẹ béèrè? Ẹ béèrè pé sẹ́ẹ̀ lè fún mi ní mọ́tò ní.
Ẹ jẹ́ sọ nǹkan kan fún àwọn tán gbọ́n jù wà lọ Nàìjíríà, tọ́jú ọmọ wa, àwọn làwọn tán wà lókè òkun.
Lọ́nà wo?
Àwọn gbọ́n, àwọn ti yàtọ̀ sáwà, wọ́n ti wọ expose, wọ́n ti jáde.
Ẹni tó fún yín mọ́tò kì í sáráàlú yìí?
Kí n sára ìlú yìí, àwọn tí mo lé péjì ń lu èbó ní Amẹ́ríkà, nǹkan wà lamẹ́ríkà, wọn kan wà ní Canada, wọ́n ṣe máa ń ṣe fún mi nìyẹn. Now, tó bá jẹ́ pé tá a bá wá jíṣẹ́ fáwọn èèyàn ó pé kì í ọ́ tọ́jú ọmọ aláìní, kò ń ṣẹ̀ṣẹ̀, kò sí big deal bẹ́ẹ̀. Tó bá wá ti ṣe, èmi ò wá kówó yẹn ń lọ fi ṣe tí Olúwa sọ. Èmi ò ń kámẹ́rà yẹn.
Ẹ ọ̀kẹ́ mi ń tèmi ń sọ wípé ó yẹ kẹ́ ẹ máa kámẹ́rà rẹ̀, wọ́n ó lè máa rí.
Péèjì Sẹ̀lẹ̀ Gospel Prayer Link lórí Facebook, a máa ń ṣe program Tuesday, kò tí ì rìn tó.
Èèyàn tí ó rí ò lè pọ̀.
Ok, kì í ṣe pé ẹ máa ń record ẹ, ẹ máa ń record
A máa ń record ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ṣùgbọ́n èèyàn mélòó ni ó rí? So ti yé pé tó bá rìn fún àpẹẹrẹ báyìí, tí mo bá fẹ́ ṣètọrẹ àánú fún àwọn èèyàn tó pọ̀ báyìí, Màá pè ń pé kẹ́ ẹ wá, a fẹ́ ṣètọrẹ àánú, ìyẹn làwọn èèyàn ó rí.
Ok, tẹ́ ẹ bá perú àwa. Torí n tẹ́ ń sọ fún mi tẹ́lẹ̀ ni pé ntọ́wọ́ ọ̀tún yín bá ṣe, ẹ ìfẹ́ kọ́ wò sí ó mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Èmi wá pé níbi tó dé yìí, yóò dáa kẹ́ ẹ máa jẹ́ kí gbogbo ayé ó mọ̀.
Mọ̀ ṣé wá rí fáàtó wà ń bẹ̀ rí, kò sí bá a ṣe lè mọ̀ ṣe pẹ̀lú ọ̀pọ̀ èèyàn, but ní tèmi máa ń ṣe rèé, táwọn èèyàn bá complain pa mi, màá wá àwọn èèyàn tí wọ́n gba tèmi, àwọn àwo náà pọ̀ jù. Tí èèyàn 20 bá complain pa mi, ìmí nínú wọn ọ̀rọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ mi ló gbọ́ tí ń bínú sí. Òkè fún àpẹẹrẹ báyìí.
Bóyá yẹn àti bóyá sọ̀rọ̀sọ̀rọ̀ kan ti ní.
Àti lọ́rọ̀ rí ní tí dẹ̀ máa ń ṣẹlẹ̀ sí mi rí, ẹ̀yin nìkan ní sọ̀rọ̀sọ̀rọ̀ tí ẹ̀ gbowó. Gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ mọ́ rí ti máa ń interfere àwọn èèyàn, wọ́n ń gbowó 150, 200 ńlá là ń san.
400 gan.
Ó ń 400 wà. Àwọn nìkan náà ní ọ̀fẹ́ làwọn fẹ́ ṣe, mi ò rí rí. Now tí n bá wá dọ̀dọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ n tó ń dìjà àwọn mi wọn sọ̀rọ̀sọ̀rọ̀
Ní mo wá ṣe lọ́fẹ̀ẹ́ náà, owó tẹ́ ẹ ti ná gan lórí iléeṣẹ́ wa yìí, ó ti ń wọ bíi 3 million.
Ẹ bọ̀ tẹ́ ẹ béèrè, kì í ṣe pé ẹni ń fowó lẹ̀, torí pé ẹ ṣe fún mi lọ́fẹ̀ẹ́, àwọn èèyàn wá ta mí lọ́rẹ, mo gbọ́dọ̀ ta yín lọ́rẹ. N ti ń di wàhálà pẹ̀lú èmi àti àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ nìyẹn o. Kí dẹ̀ ni mo ṣe ni pé mo dórí péèjì ẹ, gbogbo àwọn olólórí péèjì ẹ wọn ì bọ́ sọ̀rọ̀. Èmi wòlíì tán ní pé Ọlọ́run lò mí, mo dẹ̀ tẹ́ wọn lọ́rùn, Ọlọ́run dẹ̀ gbàdúrà mi, èmi náà ń bá sọ̀rọ̀. Bọ́n ṣe wá ń bá mi sọ̀rọ̀ yìí, wọ́n wá bless mi. Bọ́n ṣe wá bless mi, wọ́n ra wọ́n fún mi mọ́tò, wọ́n bless mi, wọ́n rà gbogbo nǹkan fún mi yìí. Mo wá pe ẹni tó wá ń kọ̀ bí mo ṣe máa ń ṣe nu. Bọ́n ṣe fún mi mọ́tò, mo pè yín. Mo náà fún mi mọ́tò àná, mo tún pè yín, wọ́n fún mi mọ́tò mi o. Àwọn tó ń fún mi lówó, mo ń sọ. Àwọn èèyàn ò pè yín, wọn ò ní pè yín, torí àwọn tí Ọlọ́run bá kẹ́ nílùú èbó, wọn ò kì í ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀. Tẹ bá ráwọn tó máa ń rojọ́ wòlíì, ẹ̀yin ẹ̀ ṣàkíyèsí wọn. Ifọ̀ àwọn tó lọ ń kẹ́ bó ń ṣe sọ̀rọ̀ wòlíì tó bá gbá wọn, wọ́n rà sọ briefly. Àwọn tó ń gbá wọn, ìkan pè mí lẹ́nìí, ó ní wọ́n gbowó tó pọ̀ lọ́wọ́, owó yẹn pọ̀. Mo lóògùn ni wọ́n lóògùn ni. Wọ́n ní àwọn fún gèlè, wòlíì béèrè gèlè láti Amẹ́ríkà.
Kí ló dé?
Ó wá lo gèlè yẹn, ó fi wé orí yòó yà.
Ah.
Ọlọ́run ò ní jọ́ lọ free. Kò sí bí ó ṣe ṣe.
Wòlíì náà jìyà.
Yóò jí àwọn gan ló jìyà jù, tó rọ ọmọ òótọ́ bọ̀ tó ń ṣe òótọ́ lò. Ẹ̀bùn kékeré tá a fún ọ, òun sì lò. Now nígbà tí n bá ti wá rí pé Ọlọ́run bless mi lórí péjì èèyàn, bí mo ṣe ń ṣe nu fún owó sọ̀rọ̀sọ̀rọ̀, màá wá lọ, màá wá pè pé Ọlọ́run bless mi o. Ìkan wà tí mo fún ní 1.550, mo bùn, ó ti gba 200 lọ́ọ̀ mi lórí.
1,550,000.
Bẹ́ẹ̀ ni, ó ti gba 200, 200.
Nírú àwọn èèyàn Online báyìí.
Àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ bírú yín báyìí. Bẹ́ẹ̀ ni, ó ti gba 200, 200 lọ́ọ̀ mi, 1 120, 1 150 lórí program mo ṣe lọ́dọ̀ ẹ̀. Program mo ṣe ojú márùn lọ, ilẹ̀kùn dẹ̀ sí. Mo wá fún un lówó yẹn. Bí mo ṣe wá fún un lówó yẹn tán, mo wá fẹ́ ṣèkórè. Kí ló yẹ kó ṣe? Kó wá bá ń ṣe lọ́fẹ̀ẹ́. Ó wá ní, "Bàbá, ẹ ní ìdí mi ń bì ìkórè yín o." Àmọ́ á ní kò ní ìdí, ṣé bí kórè mo fẹ́ ṣe? Ó ló need. Ó ní ẹni tí mi ẹjọ́ ń sọ̀rọ̀ direct, ó wá gbé mi lọ bá mọ́níjà. Ó ní mọ́níjà ní bá sọ̀rọ̀. Ibẹ̀ mọ́kọ́ ti ń fura pé ìwọ tá à ń bá sọ̀rọ̀ direct, tí mo ti fún 1.550, tí mo bùn ọ́, tí ìṣòwò program mò ń ṣe pé àwọn èèyàn bless mi lórí page ẹ, mo fẹ́ bless wọ náà. Ọ wá ní tí n bá fẹ́ kó òun wá bí okòrè, ó dẹ̀ ti wá bí tó pé 200 lọ́gbà, ó ní san 1.5 million. Mo wá ní owó kínni ṣó o fẹ́ kí n lọ jí ni? O ò fẹ́ dọ̀tí lórí page ẹ, but òun tí àwọn wòlíì sí rìn. And then ẹni tí ò fẹ́ dọ̀tí lórí page ẹ kò ní máa demand. Tó o bá ń demand, tó gba 400 lọ́wọ́ wòlíì, wòlíì ọ̀fẹ́ pawó ẹ̀ padà. Bẹ́ẹ̀ ni, tóró náà lọ gbà mí kan ni. Ṣùgbọ́n ó ti open channel. Mo á ní sọ fẹ́ kí n máa lu jìbìtì ni. Mo ní bọ̀ kí n tó mọ̀ ẹ́, mo ti kọ́lé. Ilé tí mo kọ́ ìṣe lọ́dọ̀ mílíọ̀nù, ẹnìkan so lọ́kọ́ fún mi, kì í ṣe 150 million, ẹnìkan so lọ́kọ́ fún mi.
Ẹnìkan ṣoṣo.
Ẹnìkan so ń lu èbó ni. Ògo mi ti rìn lu èbó, ó rìn Nàìjíríà, bò tó rìn lu èbó gan. Now mo wá ní, now mo ní n tí màá ṣe ni pé mi ò ṣe lódìjà wa o.
Torí pé ẹlẹ́ẹ̀ṣẹ̀ ètò òun.
Mo ní ìṣe. The next thing tí ó ṣe, ọkàn pè mí ni, ó ní kí n má sanwó sórí program mọ́ o, òun ọ̀bá ń ṣe program mọ́, òun ò fẹ́ gbé pásọ̀ mọ́. The next thing tó ṣe, Ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí mi, ó máa gbé mi sórí péèjì, ó máa sọ mí láì dáa, kó tó di pé ìkànnà èèyàn wa ó wá sọ̀rọ̀, ó wá send message pé àwa tí ń sọ̀rọ̀ tó sọ̀rọ̀, tó o bá tó bẹ́ẹ̀ kó sọ̀rọ̀ wòlíì lórí péèjì, torí ó ti wá sọ̀dọ̀ nǹkó tó wá dùn ẹ̀, kò dẹ̀ sẹ́ni tó sọ ń pa ẹ̀ láì dáa. Ọjọ́ tí mo kọ́ lórí péèjì yẹn, ẹ mọ ìyanu tí mo rí. Mo ti lórí péèjì ẹnìkan, màmá yẹn ọmọ ẹ̀ ń ṣe games lẹ́mọ̀ ń pè game.
Ok, ọkùnrin àti
ọkùnrin wọn fẹ́ra wọn, bá wọn fẹ́ra wọn, obìnrin àti obìnrin náà fẹ́ra wọn. Bí mo ṣe rí kinní yẹn, wọ́n wá pè mí, mo dẹ̀ sọ ohun tí ó ṣe fún un. Àwa ṣe tán, mo gbàdúrà 14 days. Tí n bá gbàdúrà fún yín ní ìṣẹ́jú kan, ẹ máa dúpẹ́ o, ẹ máa pítì o, ẹ mọ̀ di èrò pọ̀ tí mo ń gbàdúrà fún. Tí n bá dẹ̀ rí miss call yẹn, rí pé mo máa ń pè yín, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ mí, ẹ mọ̀, máa pè yín, torí pé tẹ́ ẹ bá pè mí, tá a bá jọ dá nǹkan pọ̀, mi ò ní sọ nọ́mbà yín. Bọ́ tá a bá ti jọ dá nǹkan pọ̀, bí mo ṣe máa ń sọ nọ́mbà èèyàn lórí péjì tí mo fi máa ń mọ̀ rè o, ń kọ ogun wọn díẹ̀, ń wà kọ iye owó wọn bẹ̀. Mo máa ń kọ́ bẹ̀ torí ijọ́ tí ó bá dìjà, torí mo sọ ara mi ọ̀gbà ìdọ̀tí. Ìdọ̀tí tára mi ọ̀gbà ni pé mi ò fẹ́ kán fẹ̀gbẹ́ kan iṣẹ́ wòlíì tẹ́mi ń ṣe. Bí mo ṣe dórí péjì yẹn, ẹni yẹn ti bá mi sọ̀rọ̀ lórí péjì mo lọ tẹ́lẹ̀. Ó wá ṣàlàyé fún mi pé wọ́n á ní, "Mọ́mì, mo ti gbàdúrà, ẹ gbàgbọ́ nú Ọlọ́run, wòlíì kọ́ ló ń ṣe é, wòlíì kọ́." Àwọn èèyàn mọ́rò pé wòlíì ń ṣe. Wọ́n á ní, "Daddy, tẹ́ bá ṣe, tẹ́ bá ṣe, ẹ máa gbà pé ẹ mọ̀ èèyàn. Èèyàn mélòó mo tún fẹ́ mọ̀ mọ́ now?" Wòlíì tó ń sọ pé tó bá ṣe, tó bá mọ̀ ọ́ ṣe ni yóò ṣe fọ́mọ àtìyàwó ẹ̀. Gbogbo nǹkan ní ìdí owó, èmi tí n bá lè ṣe fọ́mọ àtìyàwó mi tán dọ́dọ̀ mi, irú àwọn tó wá Tuesday gbèrò ṣe máa ń pọ̀ Tuesday wáyé tí wọ́n á máa bá mi yẹn lórí péjì. Àwọn aráàlú èbò rán èèyàn márùn wá, wọ́n ti wá láti London lórí péjì tí wọ́n wá bá mi ní Sunday tọ̀lọ̀ yìí. Tuesday, èèyàn márùn náà wá pé kí wọ́n á wò mí. Nígbà dé church, àwọn rí bèrò ṣe pọ̀, inú wọn dùn. And then tí n bá mọ̀ bọ́ ṣe ń ṣe, ń ṣe fúnra mi, màá wá mọ ká owó yẹn, ń wà mọ́ fún gbogbo wọn 2 2 million, gbogbo wọn tó wá Tuesday yẹn 10 10 million. So mi ìwúlẹ̀ ni kò ní ìdí pé mo lè ń gbàdúrà fún wọn tàbí mò ń ṣiṣẹ́ fún wọn.
Torí pé yín lẹ̀ ń ṣe ìyanu yẹn fúnra yín.
But àwa kọ́ là ń ṣe. Tẹlòmíì máa lọ́nlẹ̀, tẹlòmíì máa ti dáhùn.
Pé àsìkò ni.
Ọlọ́dún 2 kan lórí page tí mo ti lọ rí, ó kàn ní, "Daddy, inú mi dùn sí lẹ́nu." Mo ní, ta lọ́mọ ẹ̀mí ọ̀kẹ́tì ẹ̀rántí ẹ̀ mọ́. Mo ní bolo tí ń bọ̀, ta ní? Mo sáré pé mo store number pé èmi ẹ̀ ti yọ pa nǹkan wọ̀ rí. Mo ní, kí ló ṣẹlẹ̀? Ó ní wo àkáǹtì nígbà mo wo bẹ̀, mo rí 300,000. Mo ní, kí ló ṣẹlẹ̀? Ó lónìí ó pọ́dún 2 gèrègé lọ́lọ́run tó dá ló. Ó dẹ̀ rántí mi.
Àdúrà tẹ ti gbà láti bí ọdún 2 sẹ́yìn.
tí mo ti Gbà, táwọn kan yára, táwọn kan yára. Mo ti fi ọ̀pọ̀lọpọ̀ nǹkan tọrẹ.
Ní báwọn èèyàn ṣe ń fẹ̀yìn náà.
Bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń fún mi, mi ò kó pamọ́, mo ń fi ń tọrẹ. Àwọn wòlíì kan wà tó yẹ pé wọ́n ń ṣe gífà, àwọn ni mo ń lé fún láti rìtọ́n owó. Tí n bá ṣiṣẹ́ fún ọ, tí n bá rí pọ́n yọ mí lẹ́nu nǹkan jú tó rò pé mi máa ṣe, màá òun ti rí bí mo kọ owó ẹ̀ sí, mo máa ń fi ń sọ orúkọ ni, màá send owó ẹ̀ padà sí ọ, mi ò ní problem. Kì í ṣe owó tí mo fi ń tọrẹ bó ṣe bọ́ọ̀lù ń ṣe kẹ́mi tó tọ́ràn mí lọ́tó, kì í ṣe pé mo ní pọ̀pọ̀ o, ṣùgbọ́n wọn bá tí mo ní táwọn èèyàn ń fún mi, táwọn àwọn bá gbà, mò ń pín ta. Èmi ò rówó jọ. Ìgbà míì owó lè kù zero nínú àkáǹtì mi, ìgbà tí ó bá tó 10 minutes, ìmíì tó máa wọlé.
Ọlọ́run ti darí ẹnìkan wá.
Ọlọ́run ti darí ẹlòmíì. Ẹlòmíì, àdúrà nìkan ságbà tí ó fi rántí mi ni, àdúrà nìkan ságbà, because mo sọ fọlọ́run pé ìpè tó fẹ́ pè mí, níbi ó pè mí sí from Deeper Life to Sẹ̀lẹ̀, kò bára mu. Bó o ní ṣe ní di ẹrú ẹni tí ò bá lò lọ nínú ìjọ Sẹ̀lẹ̀ tàbí gbogbo ìjọ lónìí, tó bá jẹ́ pásọ̀, ó dẹrú àwọn àgbà tán ti lówó. Èmi ò fẹ́ ṣẹrú èèyàn o. Bó o ló ṣe fẹ́ bá mi ṣe? Ọlọ́run dẹ̀ bá mi sọ̀rọ̀. Nígbà àkọ́kọ́ bẹ̀rẹ̀, kò rí bẹ́ẹ̀ o, owó yìí ò ṣe o.
Díẹ̀ díẹ̀ ni.
Àdéhùn tó ṣe ò rí bẹ́ẹ̀ o, but mo sáà ń gbóhùn pé máa tẹra mọ́, yóò pàpà dé bẹ́ẹ̀, máa tẹra mọ́, yóò pàpà dé bẹ́ẹ̀, máa tẹra mọ́, yóò pàdé bẹ́ẹ̀, kó tó di pé Ọlọ́run wá ṣe gbogbo ohun tí Ọlọ́run ṣe fún wa, òun là ń fi ń tọrẹ. Báláàánú kan bá ràn mí lọ́wọ́, ó ràn mí lọ́wọ́ nítorí kí ìyà ọmọ bá jẹ àwọn èèyàn ni. Èmi ò gbà pọ́ ràn mí lọ́wọ́ nítorí pé kárọ̀ bá dẹ̀ mí, ṣùgbọ́n mo bìlí pé gbogbo àwọn tí ń bá ti ràn lọ́wọ́ yóò help gbogbo àwọn aláàánú tó ràn mí lọ́wọ́. Torí ẹ̀ ní gbogbo olóore mi ṣe ṣubú. So àwa dé program yẹn, àwa ṣe program yẹn tán, bó ṣe wá complain, mo wá ní, "Mummy, Ọlọ́run ló máa ń ṣe, àdúrà yín máa gbà, ilẹ̀kùn àánú máa ṣí fún ọmọ yín, ẹ farabalẹ̀." Màmá yìí ní irọ́. Mo ní, "Mummy, ẹ send account number yín sí mi, I will return your money right now." Sísọ báyìí ni mo sọ báyìí, ó lóun mọ̀túnmọ̀ ẹ̀, ah, ó lóun kẹ̀ níta ẹ ti ṣe. Mo nígbà nípa ti sẹ́kúlẹ́tẹ̀ ní sùúrù, ẹ dúró dàsìkò Ọlọ́run, àwọn èèyàn kọ́ là ń ṣe. Mo sọ báyìí tán báyìí, Ọba dẹ̀ dákẹ́, mọ̀mọ́ yẹn wà pè mọ́, èmi náà ò pè mọ́. Ẹni tí ara bí ẹ ti ń gbọ́rọ̀ nu o, kò pè mọ́, ń pè mọ́. Ìgbà tí ń pè mọ́, mo á rò pé kí mo lè ṣe. Létà mo á kò lórí péjì wọn, ó pẹ́ ẹni tó ní péjì yẹn. Ẹni tó ní péjì yẹn ni pé bàbá yìí, ẹni tó lọ ń ràn lọ́wọ́ ni, kò ṣe ìyá owó ní jẹ́ mọ́, kò lè tó báyìí. Ìgbà tí ọ̀gbọ́n fẹ́ nìyẹn lọ́ba sọ fẹ́ nìyẹn pé kó gbàgbé ẹ̀. Ok, ẹni yẹn ní send account number sóhun, òun ọ̀bọ̀ ọgbà onírọ́. Bó ṣe rí mi lórí péjì ẹni tí mo ní mo fún 1.550 rí mi tó ní báyìí, ọkàn pẹ́ nìyẹn ni. Bó ṣe pè báyìí, ẹ ló wòlíì èké lẹ gbé wá o, ah, wòlíì èké ni o, kíníkan kíníkan ni o. Mo lọ lọ́jọ́ Friday, Saturday kí n pe ẹni yẹn pé ah, àwọn èèyàn pè mí o, mo gbàdúrà fáwọn èèyàn, mo sọ̀nà fáwọn èèyàn o. Ẹ̀rí dẹ̀ kó rí péjì yẹn, Ọlọ́run dá àwọn èèyàn lóhùn tí wọ́n ń pẹ́ tó ní péjì pé ìyanu táwọn rírì the next thing tí ó ṣe ló bá ní mọ̀mọ́ kan, ó lẹ́nìkan report mi, mo ní mo ìyá kan ni, mo lóò nìkan ajọ́ ní kanta, mo ní mo dẹ̀ sọ fún un. Ah, ló bá ní kí la fẹ́ ṣe báyìí, mo ní sọ́ọ̀sà kan ó fàkà nọ́mbà ẹ̀ ránṣẹ́ kí sórí péjì ẹ̀ lọ́rọ̀ ti ṣẹlẹ̀ o, ṣùgbọ́n mo ṣẹ̀ṣẹ̀ mẹ́ni ìwọ ọmọ mi dáadáa, ń send owó yẹn s'account ẹ̀, ó wà fún mi receipt owó tó san fún ìyá yẹn, ń send ẹ̀sẹ̀ tó ní péjì ní tí mo sọ nu o. Lọ́ba ọkàn pè mí ni pé wọ́n ní kò wọ́n náwó, mo bá ní ọ̀nà kìíní.
Presenter yẹn sọ pé
Ẹ ó ní bàmọ́ yẹn lòun ọ̀fẹ́ kó wọ́n ná owó tí mo ti fi ṣiṣẹ́, tí nítorí pé àyẹn ń fẹ́ kó orúkọ mi ó bàjẹ́, n fẹ́ ní stave pẹ̀lú anybody, torí mo believe àwọn wòlíì èké tán gbà wọ́n yẹn, wọ́n ti rò pé àwọn ò ní pàdé mọ́. Àwọn aráàlú èbò Nàìjíríà sì máa dáa, wọ́n máa wálé wọn àfọ́n alákàdó. Ìwọ tó gba 1 million, tó gba 10 million, tó gba 5 million, wọ́n sì ń bọ́ àbá wọn. Nàìjíríà sì máa dára. Ẹ lè pàdé ń patí. Ìkan sọ ló ń pàdé tó gba ń patí, wòlíì yẹn ń patí, ó lóun ní bàbá wòlíì ẹ ṣe ìjọsí o. Ó ní wọ́n ń gbọ̀n, ó ní kí alókò ń patí, ó rò pé wọ́n fọlọ́pàá mú 10 million lọ́gbà. Àwọn people ń ṣe wàhálà ní èbò tó rówó ni ojú wọn ń rí, torí pé àwọn wòlíì gidi tán gbóná tán wà láàyè, wọn ò ṣe bẹ́ẹ̀ pọ̀ ń lu bí wọ́n wà. Iná ṣe ń pè wá Nàìjíríà. Ó yẹ ká mọ̀ pé wàhálà tán ń ṣe pọ̀. Torí ẹ̀ ni mo ṣe máa ń pìtì àwọn èèyàn pé ìyá dẹ̀ ń jẹun, ojú wọn ń rí o, pé gbogbo ohun tí n bá lè ṣe lórí wọn kí n ṣe kọ́nà láfa wọn náà kán dìde. Bó ṣe gbowó nu ntó dìjà nu o, ọ wá gbowó, ọ wá lò wọn náwó, mo lóò lè ná o.
Ìbéèrè tí mo fẹ́ béèrè báyìí ni pé báwo ni ti ọ̀rọ̀ owó gbígbà yẹn ṣe ń jẹ́ gan-an? Màá fẹ́ kẹ́ ẹ ṣàlàyé ẹ̀ kó yé èèyàn. Tí èèyàn bá pè kó ń fẹ́ kẹ́ ẹ ràn án lọ́wọ́ nípa tẹ̀mí, spiritually, báwo lọ̀rọ̀ owó ṣe ń wọlé?
Ẹ ṣe rí.
Ọ̀rọ̀ ọ̀fẹ́ la fún ni.
Bẹ́ẹ̀ ni, ṣe rí, òtítọ́ tó wà ńbẹ̀ ni pé ìpè tá a pe olúkúlùkù ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣe rí, ìpè tá a pè mí, ó ní í ṣe pẹ̀lú àwọn ọmọ aláìní. Ìgbà tí Ọlọ́run pè mí kí TB Joshua tó kú, Olúwa bá mi sọ lórí TB Joshua. Mo dẹ̀ ń péré Ọlọ́run lọ́jọ́ náà pé ṣé bí TB Joshua, wọ́n ní agbára kan ló ń lò. Ọlọ́run wá bá mi sọ pé òun ò bá mi sọ nípa agbára tí ń lò tàbí tí ò lò, ìyẹn kọ́ ló ń bá mi sọ. N tó ń bá mi sọ ni pé kí n wo bó ṣe ń ṣàánú. Bí èmi ṣe ń ṣe ń sìn, ó lè mọ́ rọrùn o, tiẹ̀ náà rọrùn gbà kan o, ṣùgbọ́n tó bá pẹ́ ó máa rọrùn. Pé kí n wo àpẹẹrẹ, kò pẹ́ ló kú. But n tó máa ń sábà ṣẹlẹ̀ rí, ọ̀nà tí gbogbo wòlíì gbà ṣiṣẹ́ rẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹlòmíì lè sọ pé ẹ lọ ra àpò símẹ́ǹtì 10 pé wọ́n fẹ́ fi ṣe ilé Ọlọ́run. Ẹlòmíì lè sọ pé ẹ wá dúpẹ́ nílé Ọlọ́run. Ẹlòmíì lè sọ pé ẹ dá sí ilé Ọlọ́run bẹ́ẹ̀ fẹ́ kọ́. Ẹlòmíì lè sọ pé à tó bá ra bọ́ọ̀sì fún church, àdúrà rẹ máa gbà. Àwọn tó ń sọ bẹ́ẹ̀, mi ò lè sọ tọ́lọ́ ń bá sọ fún wọn, kì í ṣẹ̀ṣẹ̀ bọ́n ṣe sọ yẹn yóò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n tọ́lọ́ ń rè mí ni pé àìní àwọn tálákà, torí pé ìtọrẹ àánú lèmi ṣe tí mi bọ́. Ọlọ́run wá bá mi sọ̀rọ̀ pé ìtọrẹ àánú tí wọ́n tó bọ́ yìí o, ìwọ tó ti sún cell 36 cell, tó wá dẹ́ntì ló ń gba àwọn èèyàn káàkiri nínú túbú nípa tara àti nípa tẹ̀mí, máa try láti máa ran àwọn èèyàn yìí lọ́wọ́, láti máa gba àwọn náà. Tá a bá wá jíṣẹ́ fáwọn èèyàn, tá a bá sọ wípé tọ́nu tí n bá ń gbàdúrà fún ọ, màá rìnà sí ọ, màá sọ gbọ́n tọ́lọ́ ń wí. Àwọn tí wọ́n ń wo péjì mọ̀, tí.
Tí n bá ti wá sọ tí wọ́n á sọ ni pé now, ìrànlọ́wọ́ wo lọ fẹ́ ṣe fún ọmọ aláìní? Ebi ń pa wọ́n, wọ́n fẹ́ jẹun, so o lè sóúnjẹ, so o lè fún alówó tá a fi sóúnjẹ fún wọn. Tán bá ní bí èlò, màá ní iye tí agbára wọn bá ká. Ṣùgbọ́n nù àwọn èèyàn yẹn, wọ́n á sọ pé, "Ah, dádì, a sí Naija." Màá ní mọ́mọ́, màá ní a gbọ́ pé nǹkan ti wọ́n, bí èlò? Màá ní ntagbara yín bá ká. Màá ní ṣùgbọ́n èmi ò ń sóúnjẹ fún àwọn ọmọ aláìní bí aláìní o. Ara ń tí ìjára àwọn kan gbà nù, àjẹkù náà ló ń kó fún aláìní.
Fún bára ń tẹ́lẹ̀.
Wọ́n lọ ń fún wọn tí ò wúlò fún yín, tí ò sì pàtàkì fún yín lẹ lọ kó lẹ̀. Now, màá wá ní irú oúnjẹ tó lè jẹ, tèmi lè jẹ la máa ń ṣe, aláṣẹ la máa ń gbé fún. Ẹni tá à ń gbé fún ti ń ṣèkì sọmọ ṣọ́ọ̀ṣì, ará àta ni. And then oúnjẹ wa nìkan ní í ṣe.
Ketra.
Ó ní o, ó lọ ọmọ ṣẹ́ tó pọ̀, 4 hours bí ẹ fẹ́ pa màálù, wọn ti fẹ́ parí ẹ̀ tán. Now, màá wá sọ fún wa tó máa ní, "Dádì, ẹ jọ̀ọ́, ẹ kàn ṣàpẹrẹ fún wa." Ibẹ̀ ni ọ̀rọ̀ pé ẹ lè sọ 50, ẹ lè sọ 80, ẹ lè sọ 100, ẹ lè ṣe.
Ẹ lè sọ 250,000.
Àwa kà ló òkè, àwa ní kò mú ìwọ ló ní àṣàpẹrẹ o, kò mú tó bá wù ọ́. Mo ti rẹ́ ẹnìkan tí mo sọ pé o lè sọ 100, o lè ṣe 50, mo sọ lórí 250, ó send 1.5 million. Mo wá pè é pé mi ì fẹ́ wàhálà o, èmi ò sọ pé iye báyìí o, torí ìgbà yẹn náà mo sọ. Ó wá sọ fún mi, ó ní, "Dádì, ẹ ẹ sọ iye kan fún mi, èmi gan gífà ni mí. So ẹ wá gbé mi lọ bí nǹkan tọ́ ẹ pé ntọ́ lọ ń dá mọ́ mi, bó o ní ṣe ní fara tara ṣe." Ẹnìkan wà ajíṣẹ́ fún lánàá, bá a ṣe jíṣẹ́ fún tán, ó ní, "Dádì," mo ní ẹ, ó ní kí ni kò mú wá? Mo ní tágbára yín bá ká ni. Ó ní ẹ ṣàpẹrẹ, á bẹ̀ látòrí 50, á dòrò 100, á wà á kà lọ, tábà kà lórí 250, á wà dákẹ́. Ńgbẹ́ ni ẹ fẹ́ send owó láàárọ̀ yìí, ó sọ fún wa ńgbà tá à ń sọ́nà fún, ó ní màá send 500,000. Ǹgbọ́ dáàrọ̀ mo ní 500, mo wá pè é, mo ní mi ìfẹ́ jọ o. Mo ní kí ni ẹ rò tẹ́ fi send adúrú 500,000? Torí mo mọ̀ pé kò easy.
Mo rí pé fún àwọn Aláìní ló ń jẹ.
nílùú àwọn aláìní. Wọ́n wá sọ ní sẹ́tàwọn yàn láàyò nu. Inú ẹ̀jẹ̀ ni wà bàbá, inú ẹ̀jẹ̀ ni wà. Oore táwọn èèyàn ti fi sú mi kò yẹ ń ṣe mọ́, ṣùgbọ́n bá ṣe ń fi sú mi ni mò ń ṣe é sí.
Bẹ́ẹ̀ lẹ́sìn rí bùkún.
Ẹ ń bá fo tẹ́ ẹ bá ti fore sú yín, ń bí ẹ̀ gan lẹ́tì rere tó pọ̀ jù lọ́dọ̀ lọ.
Àdánwò nìyẹn. Test ni.
Ìyẹn gan ni máa ń mú èèyàn lérè lọ́dọ̀ Ọlọ́run. Ṣé ẹ ń bá ti dúpẹ́ yẹn, ẹ ti gba díẹ̀ nù oore tọ́lọ́ ń ṣe. Ṣé wá rí àwọn èèyàn mọ iye wòlíì lórí péjì yín? Ìgbà tẹ kọ́kọ́ pè mí, tẹ ní àwọn èèyàn mọ̀ ń complain, tẹ ní ṣé wà lè wà gbé program mọ́ báyìí.
Ẹ wọ́n láwọn gbọ́ yín lórí àwọn yín tó pè mí yẹn sọ pé àwọn ti wò yín lórí YouTube ẹnìkan pé àwọn bíi mẹ́ta kan ni ń pè mí.
lórí ibì kan rí. ó ní ọ̀rọ̀ owó yìí náà ló di wàhálà. Ọ̀rọ̀ owó ni. Ṣé mo pé yín ò ní ṣàlàyé fún ọ dáadáa?
Wọ́n lẹ́ wòlíì tí mo gbé wá gbowó lọ́wọ́ àwọn, ó sì sọ pé òun ò kì í gbowó.
Irọ́ ẹ irọ́ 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 Program tá a ṣe, wọ́n sì gbọ́.
Wọ́n sọ pé torí pé ẹ gbowó nǹkan ló ń gbà wọ́n jù. Wọ́n nítorí pé ẹ wá sọ pé ẹ gbowó.
Ẹni gbà mo fẹ́ kọ́lé tán yẹn, ẹni ń gbò mílemíle, ṣé mo béèrè owó lọ́wọ́ àwọn èèyàn kọ́ ni?
Bẹ́ẹ̀ ni mo béèrè bẹ́ẹ̀. Ẹ wá ní rárá, ẹ béèrè.
Ìbéèrè mo á ní rárá, ọ̀hún àgbọ̀ yẹn, wọn ì gbowó náà gbọ́. Bó o láti fẹ́ ṣe nǹkan fún Mo ní mi ò ń charge.
Mo ní sẹ́ mọ́ chájì èèyàn.
Mi ò ń charge èèyàn. Now, bó o la fẹ́ ṣe nǹkan fáwọn èèyàn, pé a fẹ́ ṣe nǹkan fún ọ, tó o béèrè pé èló ló lè fi ṣe, ta ni tagbára ẹ bá ká. Mo rí àwọn tó send ₦20,000 láti Amẹ́ríkà, mo rí ẹni tó send ₦15,000. Ẹ àwọn èèyàn, mi ò bá wọn jà, mi ò bú wọn.
Ntọ́ lágbára náà.
Ẹ wá mọ tí mo tún máa ń ṣe. Àwọn tó ń bá pọ̀, 20,000 lè sóúnjẹ fún ẹnìkan, èèyàn mélòó fẹ́ jẹ? Kò lè ká oúnjẹ èèyàn mẹ́ta tẹ bá fẹ́ ṣe ń tẹ̀sí táwa ń ṣe. Màá wá wo àwọn tó wọ́n pọ̀, màá wá sọ fún wọn pé ń jọ inú owó yín mọ́ àwọn tó kù díẹ̀ káàtó. Ara ń tẹ̀mí gbà mọ́ sẹ́nu. Á wàá sóúnjẹ tá a bá wá ṣe, ṣé wá rí ẹni tá a rí tiẹ̀ mú fún tẹni tí ò tó ṣe, àdúrà àwọn ọmọ ń gbà o. Ẹni tá a mú mọ́ tiẹ̀ náà, àdúrà rẹ̀ gbà. Torí tí ò yá àwọn èèyàn ni pé Bíbélì pé n tó kọ́ wa àṣàkíyèsí ni. Àwọn tó láwọn nínú lórí péèjì kán béèrè lọ́wọ́ péèjì yẹn pé kí ló dà, kí ló dìjà owó ni. Mo sanwó program ẹ, mo dẹ ok, bó o ní ṣe wọ́ sórí péèjì yìí nísìnyẹn ni mo ti fún tó, mo ti ná owó sí iléeṣẹ́ yín, wọ́n fún mi ni àwọn kan Bẹ́ẹ̀ni.
Torí gbà fẹ́ ra ọkọ̀, ẹni á máa bọ̀ níbì kan pé ẹnìkan ẹ mọ dílà kan tó lè ta ọkọ̀ tó dáa fún wa.
Bẹ́ẹ̀ni.
Ara ọkọ̀ yẹn alásanwó yòókù díẹ̀díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àkọ́kọ́ tó kó 3 million lẹ́yìn Ńgbà táyì padà wá pé ǹjẹ́ ká lè tún sanwó, wọ́n ní Ẹ ti balance owó lẹ́ẹ̀dẹ́.
Bẹ́ẹ̀ni. Mo ti san. Bẹ́ẹ̀ni.
Owó yẹn dẹ̀ rí bíi 2.7 million àbí? 2.7 million.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ló yà mí lẹ́nu pé
Ìgbà tẹ́ fẹ́ máa lọ tí dealer yẹn pè mí, mo ní kó kọ receipt iye owó yẹn fún yín. Èmi yóò ti pa nǹkan o. Ẹ ti rí bọ́ọ̀lù ń ṣe dá mi nìyẹn. So kì í ṣe pé torí pé mo fẹ́ achieve anything lára yín, àìpa nǹkan kan papọ̀. Mo kàn gbọ́ pé ẹni tó send page sí mi kì í ṣe Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn mi ń lo ìbò ní Amẹ́ríkà.
Amẹ́ríkà.
Ó send page, ó ní kí n wọ ẹni, ó ní kí n pẹ́ ni. Mo ní bo ló wà, mo ní mi ò gbọ́ rí ni mo pè yín. Níbi mo ti wá pè yín, mo wá rí i pé ẹ ti ẹ lọ́ra kẹ́ ẹ tó gbé ẹ gbé kọ́ ẹ bá mi sọ̀rọ̀. Mo wá rí tẹ̀sán sọ̀rọ̀ pé mọ́tò yẹn ń yọ mí lẹ́nu, ó ń sú mi.
Ìyẹn àwa ní àwa ní ẹ ọ̀tọ̀ ni a fẹ́ ra mọ́tò kan jọ náà.
mo fẹ́
Èmi àti mẹkáníìkì lájọ ń sọ̀rọ̀ lọ́wọ́ tí kò yìí
pé bí sàlòkù ń lọ rà kìnìkan kìnìkan, ìyẹn lèmi gbọ́ tí mo fi ní à bàbá mo dẹ̀ pé ẹ̀ fi mi sọ̀rọ̀ lẹ́wọ́ àṣàyè fún mi. Mo á ní ẹ máa bọ̀ nìbàdàn, mo ní ẹ máa bọ̀ now.
Ó kàn bọ́ sásìkò.
Ọba àkù nígbà yẹn wá débẹ̀, irú colour tẹ̀ ń fẹ́, irú Leather tẹ̀ ń fẹ́, irú mọ́tò tẹ̀ ń fẹ́, irú tó tún jẹ́ Tó tún jẹ́ tí seat mẹ́ta and then Níbẹ̀ ni ẹ sọ fún mi.
Ọlọ́run gbọ́. Leather seat. èyí tí wọ́n fi táyà mẹ́rin walẹ̀ tó lè lọ òkè lágbòdo nírọ̀rùn. tó ṣe kẹ́rù.
Ẹ rí i pé mo sọ fẹ́ ni ẹ, mo ní kó kọ receipt yín fún yín, kó kọ gbogbo owó fún yín, kó ọmọ kẹ́ máa lọ.
Bẹ́ẹ̀ni.
Mo ní bí life ṣe wà nù, torí gbogbo àrùn tí n bá rí lórí péjì kọ̀ọ̀kan ni mo sọ fún ẹni tó ní péjì. Ara ń tètè mi yàtọ̀ nù o. Gbogbo ẹ̀ ní sọ ọ̀rọ̀ mọ́ ń dìjà, ọmọ ń dìjà lọ́la o. Ṣe rí ẹ wo ẹ wo mi ò lé ní, mi ò lé ní.
Ẹ láṣìírí nìyẹn.
Ìdí tí n fi lè ní ni pé ńgbè èèyàn ta mi lọ lórí péjì yín tí n sọ fún yín, tó bá dọ̀la, tó bá ní mo fi nǹkan gbà lọ́nkàn, ohun ọ̀dẹ̀ pẹ́ yín, èmi gbọ́dọ̀ pè yín. Mo gbọ́dọ̀ nínú bí mo ń gbà àtàn fún mi bẹ́ẹ̀ sísìn, mo sọ fún yín.
Bẹ́ẹ̀ni, ẹ sọ.
Mọ́tò tó ń bá tán gùn ní mọ́tò ńlá ni. Now, ìgbà tí mo sọ fún yín, kẹ́ wàá máa bínú mi, kẹ́ wàá máa jowú mi, nítorí di wàhálà nu o, kẹ́ wàá máa sọ pé à bó ló ṣe rí bẹ́ẹ̀.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kìtìntì àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹtínà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹtínà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Ẹ lójú kòkòrò. Ẹ̀yìn ìgbà yẹn, integrity yẹn pamọ́, ntọ́ ẹ̀pù yín nù o. Orí péjì yín, àwọn èèyàn wọ́n lẹ́rìí fún wọn, máa ń sọ̀rọ̀ yín, ẹ̀rí wà sẹ́yìn oyè, wọ́n á sọ̀rọ̀ yín, ẹ mọ̀ pé torí tí náà ṣe wọnú ayé tèmi náà ṣe pè mí, integrity yín, orúkọ rẹ tẹ́ ẹ ní náà ṣe pè mí. Kì í ṣe bẹ́ẹ̀ ṣe rí níta, kì í ṣe bẹ́ẹ̀ ṣe rí nínú ilé lẹ́sẹ̀ ń ṣe níta. Àwọn kan wà bọ́n ṣe rí nínú ilé, ó yàtọ̀ sí bọ́n ṣe ń ṣe lórí péjì. Ara wàhálà ta nínú ọ̀ ń ṣẹlẹ̀ lórí àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, ọ̀ ń ṣẹlẹ̀ lórí àwọn wòlíì.
Ń díbọ́n.
Wọ́n ń díbọ́n, wọ́n ṣe dáadáa lórí péjì Ṣùgbọ́n tẹ́ ẹ bá rí wọn níta, ẹ mọ̀ pé ilé yìí bó lè ní ọba adigunjà, ẹ ní mọ̀.
Ń díbọ́n lójú kámẹ́rà.
Àwa ṣe kinní yẹn tán, wọ́n wá bless mi nínú péjì yẹn. Àwọn èèyàn tádùá mi gbà fún wọn bless mi. Mo dẹ̀ pé ọ̀pẹ wọ́n bless mi níye báyìí o, kò gbọ́rú ẹ̀ rí. Mo dẹ̀ fún ní 1.550. Níbi wàhálà ti dénú. Generator tí mò ń lò nílé yìí, tí mò ń lò yìí, Nínú ilé yìí, mo send owó sí pé kó ra ńlá tí mò ń lò, generator ńlá ni mo ní kó rà. Ìdí ni pé mo fẹ́ kó mọ̀ pé péèjì ẹ̀ lọ́lọ́run ti ṣe. Báwo náà ṣe bless mi tí ní bless òun?
Tọ́ra àwọn yẹn, orí program ẹ̀ ni wọ́n ti meet yín.
Ní n tí mo ń di wàhálà láàrin mi àti sọ̀rọ̀sọ̀rọ̀ ni sóye wàhálà tí mo mọ́ nínú.
Ṣérú àwọn tó wá ń ṣe nǹkan wọ̀nyẹn fún yín lẹ́yìn ìgbà tán ṣe tán, ṣé ẹ tún sì jọ máa ń sọ̀rọ̀ rárá?
Àjọ máa ń sọ̀rọ̀. Ní tí ò ń yá àwọn èèyàn rí nígbà míì, tó bá sọ pé ẹ wòlíì yẹn, èmi ò tá sí mọ́ o, mi ò ṣe mọ́ o. Ká ní pé èèyàn 200 mo ti mọ̀ lórí péèjì ẹ tàbí èèyàn 150, wọ́n sì wà pẹ̀lú mi náà. Recently yìí, ó pè mí, mo sọ fún mo ní àwọn tí mo mọ̀ lórí péèjì ẹ tí wọ́n sì tí àdúrà mi ti gbà fún tó ń padà lẹ́yìn mi, mo náà sì pọ̀. Mo ní farabalẹ̀, ayé ò rí báyìí. Ṣé aráyé tá à ń gbé yìí kì í ṣayé tó le. Tẹ́ ẹ bá ti máyé dandan, ayé ò rí dandan fún yàn. Nínú ìpè tèmi, ìtọrẹ àánú ni o, ìtọrẹ àánú ni. Ẹ̀yin tí ẹ bá understand ìtọrẹ àánú, ẹ̀yin ni ẹ pè mí o. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé kì í ṣe wòlíì ní í ṣe, ẹ̀yin ni ẹ pè mí o. Ẹ̀yin tí ẹ mọ̀ pé Ọlọ́run mi lè dáhùn sọ̀rọ̀ yín, ẹ̀yin ni ẹ pè mí.
Pé kì í àwọn tán mọ̀ pé kì í ṣe wòlíì ní í ṣiṣẹ́ ìyanu.
Àwọn nìkan pè mí. Àwọn tó dẹ̀ mọ̀ pé ìtọrẹ àánú ó lágbára ju nǹkan lọ, a fi Jésù ṣe tọrẹ àánú fún wa.
There is power in gift.
Ọrẹ la fi Jésù ṣe. Àìkọrẹ tán pè mí.
Mo fẹ́ béèrè pé kí ni ìtumọ̀ àìkọrẹ? Ṣé sọ ní ìmú yín ni àbẹ́yìn lẹ́mu?
Sọ́ọ̀nì mi ni.
Ó dà ipò kọ́ ọmọ
Màmá mi ti wọ 60 years, màmá bàbá mi ti wọ 60 years kó tó lóyún bàbá mi. Ó ti wọ 60 years. Orí tèmi lórúkọ yẹn ti wá ń dáhùn.
Àìkọrẹ.
Àìkọrẹ. So Bẹ́ẹ̀ni.
Ṣé sọ́ọ̀nì ní àìkọrẹ ni àkókò tán sọ yín gangan?
Surname ni, orúkọ bàbá mi ni.
Bóyá àdìí tán fi ń fún yín lọ́rẹ́ rèé.
Ó possible o.
Torí
Ó possible o. Èmi lórúkọ yẹn wá ń sẹ́ fún now.
Àìkọrẹ.
Àìkọrẹ. Bàbá mi ò Ń ní kọ́.
Bí bá fún yín lọ́rẹ́ báyẹn lè kọ́.
Tí ẹ bá ti ṣe ọmọ yahoo, tẹ bá yahoo nígbà, tẹ bá gbé mọ́tò fún mi nígbà tí n bá mọ̀ ẹnìkan, ẹni tó fẹ́ kọ́lé fún mi lamẹ́ríkà, ìgbà tó pè mí, mo pọ́n ọmọ mi nọ́ọ̀sì méjì, mo ní ẹ lọ ilé, ẹ lọ bá ń wò. Mo ní bo lọ́dọ̀ ẹ júwe, mo ní ẹ bá lọ wò, ẹ bá ń bí bí ó ti rówó o. Èmi ò lè jẹ́ kí wọ́n á mú bẹ̀ wọ́n, kí wọ́n á fi ń tàpọ̀ mú mi bí o.
Òótọ́ sì ni o.
Ah, orúkọ rẹ̀ sàn ju wúrà àti fàdákà lọ.
Ẹ kọ́kọ́ ṣèwádìí kẹ́ tó gba owó lé.
Tá a bá fi sùúrù ṣe, á jẹran tó jẹrin lọ. Ṣùgbọ́n wájúwájú kò lè wọ́n á wòlíì tàn gbà àwọn èèyàn yẹn ní tí òye wọn rè kò lè ka kò lè tó. Ṣé bẹ́ẹ̀ rí mi báyìí, ńgbẹ̀ débi báyìí, ẹ̀rí para mi balẹ̀. Mi ò rẹ́ni tí ń wá mi bọ̀ tó ló fẹ́ wá bá mi jà.
Ẹ Ẹ fi security gan
Kò sẹ́ni. Èmi ò ní àwọn tí Ọlọ́run ìgbádùn àwọn tó mi, wọ́n ń lo ṣíṣíṣíṣíṣíṣí, èmi ò lè lo torí nfa gbùrù.
Ọkọ̀ yà fún yà.
Mi ò fa gbùrù débi pé ẹnìkan wà lọ́ọ̀kì aṣọ mọ́ mi lọ́rùn. Now bá a ṣe máa ń ṣe nu, ṣe bí sọ̀rọ̀sọ̀rọ̀ kan òun ni mo lọ́wọ́ à ń kọ́ mi tí mo fi kọ́lé orí péjì rẹ̀ kò pé kò pé ẹni yẹn dò ní, kò pé sọ̀rọ̀sọ̀rọ̀ yẹn dò ní.
Lẹ ti meet ẹni Orí program ẹni yẹn lẹ ti meet ẹni ó kọ́ ilé yìí.
Ni mo ti meet ẹni yẹn. Bẹ́ẹ̀ ni, mo gbàdúrà fún, ilẹ̀kùn sí fún.
Ẹni tó dẹ̀ kọ́ ilé yìí fún yín kò pé.
Kò pè wọ́n rí.
Presenter yẹn.
Kò pè wọ́n rí, but mo ń sọ fún wọn, mo ń ya fọ́tò ẹ̀ sí wọn, mo ń sọ fún wọn. Ńjọ́ mo fẹ́ commission léyìí, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ yẹn, àwọn tán dáa ni, àwọn tán dáa ni. Bẹ́ẹ̀ ṣe rí iná ṣe rí, àgbàlagbà ni wọ́n. Àwọn náà wá commission léyìí. Mi ò pé pásọ̀ wá commission léyìí. Bẹ́ẹ̀ ni, wọ́n ní pé pásọ̀, mo ní no, ẹ méjèèjì ni wá commission léyìí.
Sọ̀rọ̀sọ̀rọ̀ sọ̀rọ̀ méjèèjì.
Tán gbọ́n gáyà tá àbàdàn bí wọn ò dẹ̀ bínú mi. Ọjọ́ tán náà fẹ́ fi irú online yìí lélẹ̀, wọ́n pè mí láwọn fẹ́ fún online lélẹ̀. Mo dẹ̀ lọ ta wọ́n lọ́rẹ mọ́tò, mo lọ ta wọ́n lọ́rẹ, mo tún fún wọn lówó. Torí ìdí ni pé sọ̀rọ̀sọ̀rọ̀ mi ò ti fẹ́ ya wèrè o, pé òun lòun à ń pẹ̀ lọ́kọ́ lé, yóò tún máa sọ lórí péjì pé hello.
Wọn sì fóònù lọ́kadà.
Ẹ hello, hello, ẹnikẹ́ni tí tó bá kọ́lé fún bá sùn bàbá wòlé akọrẹ, ẹ bá gbé ẹ̀rí yẹn jáde. Ó fẹ́ takù mi nù. Ẹ̀yin tẹ́ mọ́ ń takù wòlé, ẹ ṣọ́ra o. Àwọn wòlíì kan wà, gbogbo bọ́n bá ṣe ń sọ̀rọ̀ mi láì dáa lọ́nà mọ́ ńlá fún mi sí.
Ṣùgbọ́n bàbá wòlíì, èmi nìkan kọ́ ni yóò jẹ́ presenter tí yóò bá yín sọ̀rọ̀ báyìí. Ṣé dandan ni kẹ́ ẹ máa sọ fún wọn pé nǹkan báyìí lẹ rí gbà, nǹkan báyìí lẹ rí gbà ni? Ṣé yẹn ò ní bò yín láṣìírí ju kẹ́ ẹ máa sọ pé wọ́n fún yín ní nǹkan báyìí, wọ́n fún yín ní nǹkan bá ṣe ń fún yín?
Kódà a máa ń jọ yóò àpèyà náà ni. Màá prefer kí n sọ fún ọ, ẹ mọ̀ pé mi báyìí ni mi. Tí n bá sọ fún ọ, tán bá ń jowú mi, àjọ pínyà náà ni.
Torí irú tẹ́ ẹ mú fóònù tẹ́ ń fi hàn mí pé lágbájá kan send iye báyìí, send iye báyìí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ kí mo kìlọ̀ fún yín pé ẹ nílò láti máa fi kinní hàn yàn.
Wọ́n fi hàn yín, kì í ṣe torí òní, torí ọ̀la ni.
Torí òní kọ́, torí ọ̀la ni. Ok, fún àpẹẹrẹ báyìí, ẹ wo sọ̀rọ̀sọ̀ tèmi sọ fún pé àwọn fún mi nìkan báyìí, káwá àsùn pé ń sọ fún. Ṣé mọ̀ pé níbi àwọn kan bàjẹ́ dé, tí wọ́n bá rí pé mo ti dórí péjì kan, wọ́n á dẹ̀ lọ organize àwọn èèyàn tó mọ̀ comment bad fún mi. But bẹ́ẹ̀ sí ń comment bad, bẹ́ẹ̀ lèmi rọ́nà lọ o. Comment yẹn ní sọ mí dè yẹn o. Èmi ò ní problem o. N tí mo máa ń wò ni pé bóòlù ẹ̀rí ọkàn mi ṣe rí. Ẹnìkan mo ṣe program, mo fẹ́ ṣe nǹkan fún ọ wá ní ọ wá send. Mo wá sọ fún mi ní, "Bàbá Fásọgbà, ẹ bá ń send account number yín o." Nítẹ̀ní ìfẹ́ ṣe kò sí tí mo fẹ́ fi kíní ṣe. Àwọn wòlíì kan wà tẹ́ ẹ bá sọ fún wa pé kán lọ ra chair, tán bá ní èlò ń chair, ó yẹ ká lè sọ iye chair, iye chair lọ́nà mẹ́ta. Ó ra chair 3,000, ó rún 4,000, ó rún 5,000, mẹ́yọ̀ kan bẹ́ẹ̀.
Méjì tó bá wù ọ́.
But tí n bò bá wá send owó chair pé a fẹ́ fi chair yẹn sọ pé church lọ́nà rẹ̀ fi là, ó wá change owó chair, ó send 2,000. Ìgbà tí ṣe pé mi mo fẹ́ ná jẹ, màá sọ fún ọ pé kò kà chair o. Tó bá rẹ̀ tó lè bọ̀ ọ̀rà wá pé wọ́n kàn bọ̀ gbé wá, bó ṣe á mọ gbáyé nu. Ṣùgbọ́n ohun tí ò ń yáwó yẹn ni pé ìtọrẹ àánú lágbára. Jésù á fi ṣètọrẹ àánú fáyé ni. Áńgẹ́lì ni, kí ló fẹ́ wá ṣe láyé? Ayé tó burú, ayé tí ò dá, ayé tí ò dùn. Ó fẹ̀mí ẹ̀ lélẹ̀ nítorí èmi àti gbogbo àwọn èèyàn tó ń gbé tó yìí. Ó wá kú fún wa. Ìgbà tó kú tán, àjùlọ ọbẹ̀ ni pé ó jíǹde, ó tún gòkè lọ́run náà. A fi ṣètọrẹ ni, a fi rúbọ àánú ni. Ẹbọ àánú la fi rú. Ẹ rántí o, àwọn kan lọ gbàdúrà lọ́dọ̀ Jésù. Ìgbà tó ń débẹ̀, ebi ń pa wọn, ti lọ ọjọ́ tó pọ̀ díẹ̀. Ó ní tóun bá sí wọn lẹ̀ báyìí, òye ọkọ̀ wọn, wọ́n ṣubú. Ẹgbọ́n tó wí, ó gbà lọ́wọ́ wọn, yanjú ìṣòro wọn ni.
Ó gbà lọ́wọ́ wọn yanjú ìṣòro. Ṣé ìṣe bí alákàrà lẹ́nu àti búrẹ́dì lẹ́nu?
Ó gbà lọ́wọ́ wọn ni kò.
Àmì ẹja àti búrẹ́dì.
Bẹ́ẹ̀ ni, kò pàṣẹ pé kẹjà àtàkàrà bọ́ọ̀lù lójú ọ̀run.
Báwo ló ṣe ṣe?
Ohun tó sọ ni pé ó ní Pétérù, ó ní ẹ sọ fún wọn ká lọ jókòó, kán jókòó. Kí la lè ṣe fáwọn èèyàn tí òun fi ní problem bí ń pa wọn? Ó ní ọ̀dà náà, ta ló ní àkàrà tàbí ẹja wẹ́wẹ́
káwọn lè rà á?
Bóyá ara ni o, bóyá ẹ fún wa ni o. Pétérù wa ni ó rérò tó pọ̀ ni. Ẹja wẹ́wẹ́ àtàkàrà, èèyàn mélòó ló fẹ́ ká ń bì? Because àjẹkù náà ló máa jẹ́, torí gbogbo wọn náà jọ wà ń bẹ̀, wọn ò dẹ̀ dáná ń bẹ̀. Àjẹkù fún ọmọ
owó tí wọ́n ìra gan.
Kò sí. And then ó gba tọwọ́ wọn, òun ló fi sílẹ̀kùn fún gbogbo àwọn.
Mo rántí ẹsẹ̀ Bíbélì òun ẹ̀yìn wá ní ọmọ ìkan lára àwọn ọmọlẹ́yìn wá pé ọmọ kan wà mẹ́rin tó lákàrà àti búrẹ́dì Tó lẹ́ja àti búrẹ́dì márùn-ún.
Bẹ́ẹ̀ ni, ọmọ èké ló lè ní. Òun ló lè ní, torí wọ́n kíìpù ẹ̀ fún pété bá ń pa kan máa fún díẹ̀díẹ̀ ni. Òun ló ní.
Nìyẹn bá gbé wá.
Ó dẹ̀ gbé wá, bó dẹ̀ sì gbé wá, ó dẹ̀ bless ẹ̀, ó dẹ̀ dípò ẹ̀ mọ iye agbọ̀n tó kù ni.
Wọ́n sì sọ pé wọ́n fipá gbà lọ́wọ́ ọmọ yẹn o.
Irọ́ o.
Òun náà volunteer.
Ó volunteer rẹ̀.
Àkàrà òun rèé o.
Ẹ gbà, ó dá sí nǹkan tọlọ́run.
Tọ́lá náà sọ pé wọ́n fipá gbà.
Wọ́n fi gbàgbà.
Wọ́n sọ pé iye báyìí náà san.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n dá sí nǹkan tọlọ́run ni.
Ọmọ èké sí.
Ẹ wo wòlíì yẹn ni.
Wọ́n náà wá jẹun, ó tún wá ṣẹ́kù.
50 agbọ̀n ló kù, 50 ló kù. And then ẹ máa fọ́ ní tì wọn kò sí pamọ́, kò sí gbé lọlé.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dànù ni, kò wúlò mọ́. But ẹ wo Ọlọ́run bí ṣe máa ń dàyàn lónìí.
Àjẹsẹ́kù.
Ṣé ẹ rántí wòlíì yẹn? Ó sọ fún opó yẹn, ó ní tó bá ní, ó ní mú wá. Ó ní tó bá mú wá, ìwọ̀nba tó ní yẹn mú wá. Ó ní tó bá ti mú wá, ká fi ká kọ́kọ́ tán àìní mi ná. Ìyẹn náà wòlíì èké mọ́ ń hámà ju o. Àwọn gùdù nù yẹn, àwọn yẹn fi tọrẹ. Ok, bọ́lá báwọn yẹn ṣe máa fún mi ní nǹkan yìí, tí n bá fẹ́ máa pamọ́, máa pamọ́ náà. Ṣùgbọ́n kò ní wọlé, ẹ̀ kò ní wọlé mọ́. Tí n bá ná tán, kò ní wọlé.
Bí wọ́n bá ń sẹ̀ǹdì owó sí tẹ́ ẹ̀ bá ná síta fáwọn èèyàn.
Àdéhùn èmi àtọlọ́run ni pé wọ́n pa nǹkan kan mọ́ fún rẹ̀.
Wọ́n fi ṣètọrẹ àánú.
Ṣùgbọ́n ẹ jẹ́ n sọ nǹkan fún yín, tí n bá náwó mi tán lẹ́nu, tí n bá náwó mi tán lẹ́nu, lójú ẹsẹ̀ ìrànlọ́wọ́ dìde.
Tẹ́ ẹ ná fáwọn èèyàn àbí tẹ́ ẹ ná fúnra yín?
Tí mo ná fáwọn èèyàn, tí bùkátà 1 million bá ṣẹlẹ̀ láàrin ní wákàtí kan, láàrin ìṣẹ́jú 5, èmi ò ti yóò wọlé. Ìdáhùn àdúrà ni náà. Jésù ó bá àwọn èèyàn, inú wọn dùn, ọkàn wọn balẹ̀, everybody fayọ̀ lọ. Ṣé wàá rò pé ọmọ tó fi ilẹ̀ yẹn, ṣe rò pé agbára ò ní tẹ̀lé? Ṣe rò pé bùkún ò ní tẹ̀lé? Ṣe rò pé àdúgbò ò ní tẹ̀lé? Àwọn òbí ẹ̀dùn náà tẹ̀lé wọn. A ti gbọ́ rí ààrẹ orílẹ̀-èdè kan wà lórílẹ̀-èdè ní Nàìjíríà tó jẹ́ ààrẹ rí, ọjẹ́ ń gbólógun, ọjẹ́ ń gbalagbada. Agbọ́kùn fi sọ́fà ni. Ó dẹ̀ pàpà rí ṣe síbẹ̀síbẹ̀, òun ló tún lágbára jù láfíríkà lónìí. So ti yé máa òun lè mọ́ màánú ṣe, but wọ́n fi ṣàánú.
Fún ṣàánú ni.
And then ìrànlọ́wọ́ rẹ̀ dìde. Kò sẹ́ni tó ṣàánú. Gbogbo ní tẹ̀ ń ṣe káàkiri, tẹ̀ ń háwó, tẹ̀ ń ṣàánú fáwọn èèyàn, tẹ̀ ń ṣàánú fáwọn èèyàn, ní tẹ̀ ń ṣe lọ tó lọ ń fẹ́ nu ọkọjá kẹ́ẹ̀kan máa wàásù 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 wàásù, kẹ́ gbàdúrà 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 gbàdúrà. Àwọn tó ń ṣàánú kì í gbàdúrà pọ̀, because tán bá ti ké pọ̀ Ọlọ́run, ilẹ̀kùn ó sì toró sọ pé òun lọ kó opó, ó lò ní bàbá àwọn tálíkà. Kò sọ pé òun ní bàbá olówó, kò sọ pé òun lọ kó olówó, ó lóun lọ kó opó, òun dẹ̀ ní bàbá àwọn tálíkà. Now àwọn tálíkà yẹn Jésù wá fún. Now ẹ̀ ń lọ káàkiri. Ìdí tí mo fi ṣe tí mo ṣe fún jọ yẹn, mo dẹ̀ pinnu pé n tún ṣe mi láìpẹ́.
Ọlọ́run ó fún yín ṣe.
Ẹ máa ń tó ṣẹlẹ̀, èmi ò lédè wo bí ẹ̀ dé.
Ẹ lè máa lọ sọ́dọ̀ àwọn adẹ́tẹ̀, kẹ́ ẹ lọ sọ́yọ́, kẹ́ ẹ lọ.
Àwọn Ìbàdàn bí mo ti ń operate tèmi, gbogbo bẹ́ẹ̀ ń dé lédè bẹ́ẹ̀ náà, ọwọ́ mi náà wá gbọ́dọ̀ débi tí lédè, torí ibi tí mi ò dé rí, Amẹ́ríkà, Canada, Germany, wọ́n ti pè mí káàkiri pé ń wá èmi ní ìlọ́wọ́ níbi tí mi ò dé rí náà ti mú nǹkan wá.
Tí n tẹ́ wá ń sọ báyìí ni pé ẹ̀yin náà wà á fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ẹ tiẹ̀ ti ṣe ná, ẹ fẹ́ máa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn èèyàn míì káàkiri àgbáyé tí wọ́n ń kówó, tó ń send owó sí mi pé kí n máa fáwọn èèyàn.
Àwọn tá à ń ṣe Àìmí náà fẹ́ fọwọ́sowọ́pọ̀. Àwọn tí mò ń ṣe fún pọ̀ lórí rédíò kan wà níbàdàn, every Sunday mo máa ń gbó fún wọn á dẹ̀ bá mi ra every Sunday.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Ọjọ́ kan wà, mo ti ná owó ọwọ́ mi tán, ọjọ́ Sunday dé, ah, wọn ò dé bọ̀rọ̀ mọ́.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Àwọn kan ó ti lọ dúró dè tó jẹ́ bá ti pè wọlé báyìí tẹ ní ẹ̀yìn lẹ̀ rí kan owó ẹgbà ẹgbà owó ẹgbà 5,000 bọ́n ṣe ń pinnu. So mo wá rò pé àwọn kan ti dúró lórí rédíò. Mo wá pè ìyàwó mi, mo ní, "Madam, ṣé mo lè rí 50,000 yá lọ́wọ́ yín?" Ó ní kí n mo fẹ́ ṣe ìbéèrè àkọ́dùn. Mo ní mo fẹ́ mú lọ rédíò ni. Àwọn ní àwọn ìyá mi. Mo bá gbé tiẹ̀ mọ́, mo ní kọ́sá lọ bá send ẹ̀sẹ̀ tó bá send ẹ̀sẹ̀, mo sì send ẹ̀ nìyẹn. Ṣé ẹ mọ̀ pé ńgbà tí máa dìde ńlẹ̀, 700,000 ti wọlé.
Lẹ́yìn tí ò ní 50
Bí mo dẹ̀ ṣe ń wọlé báyìí ni mo bá ara bó ṣe yẹ ká mo báyìí nù. Ẹ ń bá jẹ gbèsè kì í fẹ́ gbèsè mọ́ o. Bí mo ṣe ń wọlé báyìí, mo dẹ̀ send 50,000 wọn sí wọn. Mo wá lẹ́ ṣe, mo ní ẹ jẹ́ fún 5,000 náà mọ́ kẹ́yìn náà fi ṣe pé ní mo sọ orí gbà míì, àwọn obìnrin tẹ bá ń rí nǹkan gbà lọ́wọ́ wọn, tẹ́ bá máa fi mọ́ wọn ò ní fún mi padà. So wọ́n máa ń láìkí pé ká ṣe nǹkan, ká rí nǹkan bẹ̀. So bọ́ọ̀lù ń ṣe ń ṣe nìyẹn. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ gbàgbọ́ nù pé àánú ẹ̀yin lèmi jọ nídìí o. Tí n bá ń sọ ọba yí ọ, mọ́ send owó sí mi o. Jẹ́ ká jọ sàsọyé.
Tí n tẹ́ bá tán n tẹ́ ní kán torí ẹ̀ send owó.
Tí ò bá yé wọn, má send.
tí ò bá ti yé wọn, Ká má wulẹ̀ send owó.
Ìkejì, tó o bá agree nù ọkàn ẹ, tó o accept tí mo wí, mọ́ send. Tó o bá send ẹ, òfò ẹ̀ ṣòfò ni o.
Pé àdúrà yẹn lè mọ́.
Ẹ kò ní gbà tó o agree, tó o bá lè gbàdúrà 7 days pẹ̀lú mi, mọ́ send owó sí mi. 7 days lọ́lọ́run fún mi, kò rọ̀ mí lọ́rùn. Mo fẹ́ sọ dọjọ́ kan, kò ṣeé ṣe. Ọlọ́run ní gbọ́dọ̀ sí. Mo fẹ́ sọ dọjọ́ 3, kò ṣeé ṣe. 7 days yẹn mo fi máa ń ti ọrẹ yẹn gòkè lọ́rùn pé ọrẹ tẹ́ni ṣe o ń wà gbára. 7 days mo fi ń gbàdúrà yẹn, kì í ṣe pọ́rọ̀ mi lọ́rùn o. Bàbá, program tí mo ṣe lẹ́ẹ̀kínní, tí mo ń bò dé lẹ́ẹ̀kejì, mo fọ́, mo sick ni. Ẹ̀ dẹ̀ mọ́ tó ṣẹlẹ̀, mo fẹ́ gbogbo kọ́ àwọn èèyàn.
Èrò pọ̀.
Mo fẹ́ gbàdúrà jọ sẹ́ràdùn àjọ 7 ló le jù. Tó bá dagun 3 báyìí, tó bá jẹ́ Amẹ́ríkà, èèyàn 200 fẹ́ pè mí lẹ́ẹ̀kan náà. Ẹni tó fún pé bóun sì tọrẹ àánú, èmi kámẹ́rà tọrẹ àánú mi. Tó bá ń wá kámẹ́rà mọ́ wulẹ̀ pè mí. Bí mo ṣe ń ṣe láti bẹ̀rẹ̀ nu, ọ̀fẹ́ kan kámẹ́rà ṣe ọ̀rẹ́ rẹ ò lè ṣètẹ́wọ́gbà. Gbogbo àwọn wòlíì tán máa ń kámẹ́rà rẹ̀, wọ́n lọ bí wọ́n ti ń ta ń jẹ, wọ́n kàn kámẹ́rà, wọ́n á dẹ̀ send ẹ̀ sí ẹ. Èmi ò ń ṣe o, èmi ò ń ṣe o. Gbogbo tí wọ́n fẹ́ ṣe fún yín, máa ṣe ní pamọ́ kọ́lọ́hún ó lè fàánú hàn fún yín, because ntẹ́yìn ṣe, ẹ ṣe nítorí ọmọ aláìní. Ká ní pé àwa ń kó pamọ́, àdúrà àwọn èèyàn nígbà now. But àwọn èèyàn máa ń sọ pé, "Daddy, bó wà ní sẹ́ máa kámẹ́rà?" Mi kámẹ́rà, mi ò ráyè o, mo busy, mi ò ráyè. Ẹ̀yin ìgbà yẹn, kí ni mo fẹ́ kámẹ́rà fún ọ sí? Tá a bá jọ sọ̀rọ̀, tọ̀rọ̀ mi ò bá yí ọ, tó bá ti di pé mi ò wà satisfy pẹ̀lú ní kò need. Tó o bá ń wẹ̀ tí o mọ̀ bọ́ ka Psalm, mi ò mọ Psalm o. Mo mọ̀ ju Psalm lọ, mo mọ Bible ju Psalm lọ, mo mọ Matthew, mo mọ Mark, mo mọ Luke, mo mọ Johannu, mo mọ sí àwọn apostoli. Ibi a ti rí real life of Christianity nìyẹn. Ibi a ti rí bá a ṣe gbáyé gidi nìyẹn. Ẹlòmíràn sọ pé, "Daddy, ẹ fún mi Psalm 10," màá ní mi ò mọ̀. But ìdí ni pé ntọ́lọ́hún pè mí sí ni. Tó bá ń wọ ọmọ, màá ní gbómi lọ́wọ́. Tọmọ ẹ bá sick, màá ní gbómi lọ́wọ́. Tí nǹkan bá ṣe omi, mo máa ń lò lórí condition tó bá ṣẹ̀ṣẹ̀ nìyẹn ni. Tí n bá gbóhùn, èmi ò ń ṣe ó. Mo fi máa ń ṣe nǹkan mi. Kì Í ṣe pé mo fẹ́ kájọ àwọn èèyàn kí wọ́n á ní ọ̀yá gbóyè lọ mọ́ handkerchief. Mi ò ṣe rí. Torí ìdí ni pé handkerchief tó fẹ́ mú yìí, wàá kàn sunwó ẹ̀nà nítorí pé Ọlọ́run ò sọ fún mi. Èmi kàn fẹ́ fi kájọ àwọn èèyàn wá.
Ẹgbẹ́ gbóyin dání.
Ẹ̀ṣẹ̀ ní ntọ́lọ́run ọ̀ràn mi.
Gbé epo pupa dání bó ṣe ń gbọ́ àdúgbò ṣe ń gbọ́ mi yẹn.
Tàbí lọ́ọ́ rẹ́jà rọ̀. Tẹ bá ń tẹ sọ fún ìṣẹ̀lẹ̀ pé lọ́ọ́ rẹ́jà rọ̀ yóò ṣàfihàn ni. Àwọn èèyàn débi ẹja rọ̀. Sóye yín, àìmí ń jẹ́ ọ̀sán ìdí Deeper Life lọ́run ti pè mí sísẹ̀lẹ̀. Deeper Life lọ́run ti pè mí sísẹ̀lẹ̀, kò sí ní tẹ̀mí jẹ. But tí mo fẹ́ fà jáde ni pé mo fẹ́ kẹ́yìn èèyàn mi understand. Ẹ̀yin tẹ́ appreciate, mo dúpẹ́. Ẹ̀yin tẹ́ appreciate náà, mo tún dúpẹ́ lọ yín. Torí ngbà míì bẹ́ẹ̀ ṣe máa ń fẹjọ́ èèyàn sùn yẹn máa ń jẹ́ èèyàn wà kíá fún. Gbogbo èèyàn gbọ́dọ̀ fẹ́ràn yín o. Ìgbà míì tẹ́nìkan bá comment pé this man is a 419, màá kàn wọ ẹ̀rí ọkàn mi, màá ní mo dúpẹ́ lọ́lọ́ mi ò ṣe. Màá wá ní Olúwa dáàdì jẹ́ ti ń sọ̀rọ̀ ẹ̀. Ìkejì ni pé màá wá wá extra careful. Bó ṣe máa ń rí nìyẹn. Kò sọ́ta, mi ò lọ́ta lórí gbogbo page, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, mi ò lọ́ta lórí yín. Kì í ṣe gbìyànjú ló lè gba tèmi. Another thing rè, ẹnìkan béèrè lọ́kàn, ó ní ṣé èèyàn gbogbo èèyàn 100% sọ̀rọ̀sọ̀rọ̀ kan mi, ó ní 100% làdúrà àwọn gbà lọ́dọ̀ mi. Ó ní torí ẹ̀rí pọ̀. Mo lọ sí program lọ́dọ̀ ẹnìyẹn náà, ìyanu ṣẹlẹ̀. Mo wá ní no, mo ní tí n bá rí 75%, mo lá dúpẹ́. Tá a bá rí 50, á dúpẹ́. Mo láwọn tán wá kù yẹn, àfi tán bá fi mí lẹ̀, èmi ò ní fi wọ́n lẹ̀. Mi ní fi wọ́n lẹ̀. Ìdí ni pé Mi ní fi wọ́n lẹ̀.
Nínú àdúrà.
Wọ́n tún máa pè, wọ́n máa pè mí, máa sọ fún wọn pé mo pè bó máa ní mo wà ráàfù, máa ní tó bá ti wò lójú láàrin 3 weeks, tó o bá rí nǹkan kan, pè mí.
Tí ò rí àyípadà.
Bẹ́ẹ̀ni.
Ìbàjẹ́ lórí ọ̀rọ̀ ìlera ẹ̀.
Bẹ́ẹ̀ni, àwọn Bẹ́ẹ̀ni, ìbáṣe lórí ọ̀rọ̀ ọmọ, ìbáṣe lórí ọ̀rọ̀ pé fẹ́ gbàgbé, ìbáṣe lórí ọ̀rọ̀ pé ọmọ ń yọ lẹ́nu, gbogbo ẹ̀ àti lórí iṣẹ́.
Ìbàjẹ́ lórí ọ̀rọ̀ ọmọ.
Màá ní pè mí o. Tó bá ti wá pè mí, mi ì ní jíṣẹ́ mi fún un. Á tún bẹ̀rẹ̀ àdúrà ọjọ́ 7 mi. Mo wà Mo wà occupy, but mi ò mind.
Wàhálà nìyẹn, iṣẹ́ ńlá ni.
N tí n bá lè ṣe ń sìn kí n ṣe kí n fi ran àwọn èèyàn lọ́wọ́. Àwọn tí mo dẹ̀ ràn lọ́wọ́, àwọn kan mọ̀ ràn lọ́wọ́.
Ṣe àdúrà ṣókí ṣókí.
Bàbá.
Àdúrà ṣẹ́jú kan sì máa gbà.
Òun ló gbà jù, òun gangan ló gbà jù. Bàbá, àwọn tá a láǹràn lọ yìí, tá a láǹgbára fún, ara wa là ń ràn lọ́wọ́. Ah, ara wa ni. Ok, n bò mo ti fẹ́ rówó bẹ́ẹ̀ sì nàgbé wa, ara wa ni.
Tí wàá pẹ́ nìkan bá gbé wá.
Wòlíì gbogbo ọmọ sẹ́rí mi, mo fẹ́ rówó, èmi ò ráàyè. Ẹ jẹ́ sọ fún wòlíì tí ń gbàdúrà fún yàn, ó fẹ́ ràn rẹ̀ lọ́wọ́ ni. Tílẹ̀kùn bá sí fún yín, bí kílẹ̀kùn sí fún gbogbo yín ní sinmi sinmi o, kó sílẹ̀ kan náà, tó bá sì máa multiply, orúkọ mi ó multiply, ètò ìnáwó mi ó multiply, gbogbo ayé ọ̀gbọ́ kìkì mi. Màmá kan sọ ní òun ti send program tá a ṣe yẹn, òun ti gé, òun ti send ẹ sí yẹn bíi 20. Àmúlẹ̀ ṣé o, ṣé ẹ mọ̀ pé wọ́n tún ti ń wò mí lórí péèjì tèmi náà báyìí? Tẹ́lẹ̀tẹ́lẹ̀ àìríyàn wà. Nísìnyí gbà mo dé bí sẹ̀lẹ̀ gospel, wọn Tuesday wọ́n ti dóde mi láago 11. Wọ́n ti ń wò mí Lórí Facebook.
lórí Facebook.
Àwọn tí ò sí Facebook tẹ́lẹ̀, wọ́n ti padà bẹ́ẹ̀. Wọ́n ní kí n lọ sí YouTube, mo ní màá ṣe, mo ní kí wọ́n mọ̀ wọ̀rí. Now, kí mo fẹ́ fà jáde ni pé wọ́n ti ń jọ ẹ̀mí. Àwọn tó ń jọ ẹ̀mí yẹn, wọ́n ní àwọn ọmọ pé mo mọ̀ wàásù wà tó báyìí. Ọ̀rọ̀ Ọlọ́run wà bọ́sẹ̀ rí orí online báyìí, kì í ṣe bí wọ́n ti máa ń wàásù Bíbélì rẹpẹtẹ o.
Torí wọn ní gbọ́.
Rírọ̀ doctrine ló wà ní Bible. Nǹkan ṣe ń ṣe kọ́ láwa ṣe ń ṣẹlẹ̀, nǹkan ṣe Deeper Life kọ́ láwa ṣe ń bẹ̀ wọ́n. Now ẹ fẹ́ wá balance.
Àfẹ́ bá mùsùlùmí àti ẹ fẹ́ bá gbogbo wọn sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀ ẹ àti babaláwo àti gbogbo wọn ni mo fẹ́ gbogbo wọn mo fẹ́ bá sọ̀rọ̀, gbogbo wọn mo fẹ́ bá ṣe ẹ balance ara yín. Kì í ṣe pé àmọ́ sọ pé ẹnìkan bọ̀ lélẹ̀, ẹnìkan bọ̀ no. Inú church ẹni doctrine rẹ ti múlẹ̀. Doctrine church òun kálukú yàtọ̀. Tẹ́ bá ńgbà ẹdẹ sẹlẹ̀ wá ń sẹ́yìn pa àwa ìwọ̀n ọkà bàbà, àwa àìfọ́ akèrègbè àìfapẹ́, because n tí mo mọ̀ ní Deeper Life ó yé mi, but Sẹlẹ̀ mo belong sí, n bí a pè mí sí n tí mi ò mọ nǹkan kan báyìí ni, but ọ̀run fi hàn mí. Àwọn èèyàn máa ń wádìí pé bó mo sì gbà pé ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀, mo fẹ́ sọ fún yín lẹ́ni o. Ìpè tí mo bọ́ nù ẹ̀, kì í ṣe pé mo fa, kì í ṣe pé mo bọ́ ọbẹ̀, kò wù mí o, ṣùgbọ́n Ọlọ́run wa ti jẹ́ ó wù mí báyìí, ó ti dayọ̀. Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, Deeper Life mo lọ lọ́jọ́ náà. Bí mo ṣe dé Deeper Life Bible study, mo fẹ́ lọ gbàdúrà pé kí n rí gbèsè san ni o. Mo ṣe dé Bible study, bàbá sọ fún mi preach lórí agbára ẹ̀mí, bàbá Kúmúyì, ẹ̀mí yẹn dẹ̀ balẹ̀ mi. Mo wá wúwo lẹ̀, mi lè dé apá pé mi lè dẹ́sẹ̀ gbé. Mo ṣàn try pé n sá jáde kó n bí jíjáde máa jáde. Image Ọ̀ṣọ́fà mo rí. Èmi ò rọ́ṣọ́fà rí, mi ò ní interest náà Ọ̀ṣọ́fà, mi ò fẹ́ mọ̀, mi ò kàn tí ẹ fẹ́ mọ̀ ṣẹlẹ̀, mi ò fẹ́ bá ṣẹlẹ̀ sí àṣebẹ̀ lọ́dún fẹ́ lómi. Jíjáde mo jáde báyìí tí mo rí image yẹn, Èmi nìkan mò ń rí láàrin gbogbo èèyàn. Ó ní wò ó, ọ̀rẹ́ ni mo ń pè mí, ọ̀rẹ́, mo fẹ́ lù ẹ̀ ṣẹlẹ̀. Mo ní ìwọ èèyàn bá mi sọ̀rọ̀, àsáńgẹ̀ ló gbé àwòrán yẹn wọ̀ kí n bá a mọ bí tí Ọlọ́run ti fẹ́ lò mí. Áńgẹ̀ ló gbé àwòrán ẹ̀ wọ̀ kí n bá a mọ bí Ọlọ́run ti fẹ́ lò mí. Èmi ò mọ̀ bó ṣe lóun fẹ́ lò mí ṣẹlẹ̀ báyìí. Mo dénú ilé, mo ní ìyàwó mi, kíní yẹn ń yọ mí lẹ́nu. Létà mo wá pè ìyàwó mi, kọ́ sọ fún un létà, mo ní kíní kan mọ̀ bá mi káàkiri, wọ́n mọ̀ sọ pé ó máa lò mí. Nígbà mo sọ pé mi ò ṣe, mi ò kàn tí ẹ lè ṣẹ̀ṣẹ̀ lẹ̀, ọ wá sọ fún mi pé ṣó rántí pé o ti sọ àtìmọ́lé rí, o ò dẹ̀wọ̀n rí, o ò dẹ̀ dé kóòtù rí, ọ wà lọ ẹ̀wọ̀n báyìí. Ẹ ń bá sọ àtìmọ́lé dáadáa, tó bá gbúrò ẹ̀wọ̀n yọ sá o.
Yóò sá.
Ṣèbá máa ń bèèlè látìmọ́lé, tá bá dájọ́ ẹ̀wọ̀n fún yàtọ̀ àbámu ní pé à ń ṣẹjọ́ ẹ̀ lọ́wọ́, wàhálà ni.
Lẹ́bàá ya kánṣẹ̀ lẹ́yìn kíá.
Mo bá ní ń ṣe náà, ń bo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀. Ìdí ni pé mo bọ̀rọ̀ lọ kọ́ṣẹ́, ọwọ́ ta mo ti fẹ́ kọ́ṣẹ́, torí Bíbélì yé mi, mo mọ Bíbélì, òótọ́ yé mi. Náà ìjọ Bíbélì mo ti kú. Ọ wá bá mi sọ̀rọ̀ pé wò ó, màá lú ẹ̀ ẹ̀bùn yẹn lọ́wọ́ gbé sẹ́yìn jáde. Ó fún mi lẹ́bùn tó yàtọ̀. Alámọ́kọ́ ìbẹ̀rẹ̀ o, mo ti sọnù lórí péjì náà. Gbogbo ẹ̀yin wòlíì tẹ́ mọ́ ń kánjú, ẹ ṣọ́ra yín, ẹ wẹ̀gbẹ́ awo, ẹ wẹ̀gbẹ́kẹ́gbẹ́, ẹ dìdàkudà. Èèyàn máa jó wùrùwùrù, èèyàn ò ní pẹ́ lọlẹ̀. Ẹ wẹjú ni o, ẹ̀rín náà bákan ni. Mo wá lálàá, mo wá ní Ọlọ́run, ṣé wàá máa lọ sùn kí n tó rìnà sáwọn èèyàn yìí? Níbi ẹ̀mí yẹn ti bà ní, mo bẹ̀rẹ̀ sí rìnà orí fóònù. Ìrìnà orí fóònù yẹn, ṣé àwọn mo ṣe rìnà orí fóònù? Àwọn ará Èkó mo rìnà sí, àwọn ará Ìbàdàn, àwọn ará Ọ̀yọ́, àwọn ará Ògùn State, àwọn ará Àbújá. Mo jókòó sábẹ́ ilé mi bí ni. Kẹ́nìkan tó wá sọ pé akin lọ online. Ìpè yẹn, ìpè tó sọ̀ ni, ojú rí o.
Láì fojú kan ẹni tí ó ń bá yín sọ̀rọ̀, Ọlọ́run á máa fi ẹ̀yìn irú tẹ́ni yẹn ń pass through lọ́wọ́.
Ṣe rí ẹ̀bùn ríran, tẹ́ bá ti pọ́n lójú, ọmọ ń ṣá ni. Tẹ́ bá ra àwọn tó máa ṣe báyìí, tó máa ṣe gbéraga, ẹ̀bùn yẹn ò ní wọ́ọ̀kì mọ́. Ṣe rẹ́bùn yẹn, mo rí bí irinṣẹ́ lásán, irinṣẹ́ lásán, ọ̀kan nínú ẹ̀bùn kì í gbé èèyàn dọ́run. Tẹ́ ẹ bá rí iná jù bẹ́ẹ̀ lọ, tẹ́ ẹ ṣe àyànú, ẹ gbọ́n tí Jésù ni, ó ní àwọn kan sọ pé a ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, ó lè mi ò mọ̀ yírí ẹ̀yin oníṣẹ̀ṣẹ̀. Kí lọ́dẹ̀ fà tó fi jẹ́ oníṣẹ̀ṣẹ̀? Wọ́n ń pọwọ́ dà, kán gbà lọ́wọ́ Táíwò, kán gbà lọ́wọ́ Kẹ́hìndé, kán gbà lọ́wọ́ Àlàbá, kán kó pamọ́, kán fárí eléyìí, kán fárí Ọlọ́run. Bẹ́ẹ̀ nìkan bá jẹ́ gífà tó fún mi lówó, fún àpẹẹrẹ, mo sọ fún pé lórí péjì ẹnìkan send $1,005 sí mi. Ó ní bàbá ẹ gbà, mo pín owó yẹn tán ni, kò sí tí mo fẹ́ mú bẹ̀ torí Ọlọ́run dá mi lóhùn. Mo pín, ẹ wá mọ tó ṣẹlẹ̀, kẹ ẹ wá tún máa pín ara wòlé kí n tá máa mọ wòlé kí nù kẹ wá mi ẹ ló mọ́mì bó wà ní aláwòlẹ́ tó lálóde o. Àwọn náà máa de àlá sí yín, wọ́n dẹ̀ máa pín tẹ́ ẹ bá ti ń jí yọ̀dẹ̀ bọ̀ níbẹ̀. Agbára òkùnkùn àbámọ́dá ni, àbámọ́dá ni. Wọ́n á sọ fún mo ti rí wòlíì, mo ti rí wòlíì kan tó sọ pé kó wọ abẹ́ bẹ́ẹ̀dì ẹ̀, yóò bó òwú dúdú àti funfun láti Nàìjíríà mi ọ̀dẹ̀ rí lamẹ́ríkà lábẹ́ bẹ́ẹ̀dì ẹ̀. Àbámọ́dá ni, iṣẹ́ òkùnkùn ni. And then màmá yẹn mi kò lẹ́ ẹ lẹ́fà kí n pè pé ẹ mọ́mì ẹ bó wà ní báyìí, ẹ ìyàtọ̀ èmi kọ́.
Àbá fẹ́ kan lé, a fẹ́ kan ṣọ́ọ̀ṣì wa.
Sẹ́rí ṣọ́ọ̀ṣì tẹ̀rí tí mo kọ́ yẹn?
Fẹ́ ralẹ̀ ṣọ́ọ̀ṣì tuntun.
Ṣọ́ọ̀ṣì tẹ̀rí tí mo kọ́ yẹn, ọmọ ìjọ ní ₦1 mẹ́, torí mo jẹ́ ẹni tó máa ń gbáyé pé ǹjẹ́ ọba fẹ́ lò ní sọ́pọ̀ fẹ́ tú pàànù mi, torí òótọ́ yìí àwa dúró lórí ẹ̀, èmi dúró lórí òótọ́ yìí. Tí n bá rí pé Bíbélì tó wí ò fẹ́ ṣe, àwa pèsè olówó ń bì í.
Nínú church yẹn.
Irọ́ alága fọlọ́wọ́ àtolówó àtàlíkà ọjọ́ jókòó papọ̀ ni, because tálíkà ló dolówó, kò sẹ́ni gbówó alátọ̀run, gbogbo àni tálíkà.
Ẹni tó sì jẹ́ tálíkà lé ní ẹ̀ tí ì mọ bówó tiẹ̀ ó ṣe tó lọ́la.
Ẹ gbọ́n ní mo sọ lórí program, mo sọ, mo ní ẹ ń káràdọ́ dára o, àwọn kan ti dára ṣáájú wa o, tí wọ́n fi wá sakọ o, tí mò ń wá pé mo fẹ́ rí wọn, àwọn náà ti ń wà mí. Ọgbọ́n sùúrù ni. Ẹ̀yin tẹ́ ń gbọ́ program yìí, mo fẹ́ kẹ́ ẹ fẹ́ra yín jìn fáànú oore tẹ́ ń ṣe fún Yorùbá gidi. Mo appreciate ẹ, mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Ntẹ́ ẹ ṣe fún mi náà, mo dúpẹ́ o. Ṣé wàá rí gbogbo yín pátá, afúnni ní òkè lọ́wọ́ yín, ọmọ gbé lórúkọ Jésù. Ká nípa ọmọ náà fi ń dá ẹ láàmú, ká nípa ya, ká nípa iṣẹ́, ká nípa làáfíà, ká ní pé ìwé tẹ́ fi di òmìnira ni. Mo gbàdúrà, gbogbo ìnira yóò tàn láyé lórúkọ Jésù.
Àmín.
Gbogbo tí ń yọ ẹlẹ́nu yóò tàn láyé lórúkọ Jésù.
Àmín.
Olóore wọn ní oore lóore máa ń wọ́tọ̀ o. Ní tí mo ṣe accept yín, tí mo fi like yín ni pé n tẹ́ ń ṣe mọ̀ ń ṣe, ẹni tí ń ṣe ìlọ́kànjúà. Gbogbo ẹni tẹ́ bá ti rí, tó bá ti like, tó bá ti jẹ́ pé Kí ọmọ ń jowú kò í ṣoore. Gbogbo ẹ tẹ́ bá tó bá ti láìkí owó kò lè ṣoore, torí wọn ó ti mú owó bí ọlọ́run wọn.
Bẹ́ẹ̀ dáwó sí lọ́wọ́ gan, yóò kù ná.
Bẹ́ẹ̀ ni, kò ń ṣoore. Ìgbà tẹ́ sọ fún mi pé tẹ́ bá fẹ́ lọ mọ́ sí program lórí péjì ẹ̀ yà, mo ní kí ló dé tẹ́ fẹ́ yà? Mo ní tí mo sọ fún ìgbà fẹ́ lọ, mo ní ẹ lọ tọrẹ fáwọn èèyàn, kò ní ìdìbò ẹ̀yà lórí péjì. Kí lèmi fẹ́ fi ṣe? Mo ní ẹ lọ fi ṣe.
Ó sì àwúlò inú ẹ̀ la fi fún ọmọbìnrin kan tí ó ní ọmọ 6. Inú ẹ̀ la ti fún nínú ẹ̀ Ọ̀yọ́ tá a lọ náà, ó wúlò. Tọ́ra àwọn bàbá àti ìyá kan ti kú, wọ́n á da ọmọ mẹ́ta sí grandma lágbádá.
Bó ṣe gbọ́.
Nínú ẹ̀ náà ó wúlò. Àrèkó ẹnìkan wà, ó ní spinal cord injury, ọ̀pá ẹ̀yìn ẹ̀ kan.
Kan.
Owó náà tún wúlò nínú ẹ̀ láti fún un àtàwọn míì náà káàkiri káàkiri.
Bó ṣe Ṣẹ́ẹ́rì gbogbo àwọn tẹ fún yẹn, àwọn tán fún mi, gbogbo ọ̀nà ọmọ rere wa.
Ẹ̀wọ̀n ìdí tèmi ṣe gbọ́dọ̀ máa ṣe fídíò ni pé bá a bá ṣe fídíò, ẹlòmíì ò ní ràánú gbà.
Ẹlòmíì ọ̀dẹ̀ ní mọ̀ pé ó yẹ kó òun ṣe.
Ẹ̀yin wòlíì lẹ́yìn àgbà, ṣètò ṣètò la wà. Ọlọ́run sì Èdùmàrè fi sí mi lọ́kàn pé ká ṣe bẹ́ẹ̀ láti fi ran àwọn èèyàn lọ́wọ́. Ó sì ní tó fà á tí wọ́n bá wá fi nǹkan ṣọwọ́ sí mi, kẹlòmíì lè rí gbà, àfi ká yá kí wọ́n rí i.
Ẹ bẹ̀rù Ọlọ́run náà ni. Ṣe rí, ìbẹ̀rù Ọlọ́run ló jà jù. Ẹ bẹ̀rù Ọlọ́run ni. Mo ti rí ẹni sọ̀rọ̀sọ̀rọ̀ tí mo ti fún ní owó ráìsì bíi 30 tó dẹ̀ ra ráìsì ẹyọ kan. Ọmọ sẹ́yìn náà pè mí tí mo ní kó bá ń lọ fi ṣètò rẹ̀ àánú mo fún un, ó dẹ̀ ra one bag of rice. Àwọn ọmọ sẹ́yìn dẹ̀ pè mí pé báàgì kan lọ̀gá àwọn rà o. Mo wá pè é, mo ní ìwọ àtọlọ́run lẹ́jọ́ lẹ́jọ́ o. Ara ẹnu ẹ mọ̀ irú wa a lè àwọn tó ti pè mí lórí péjì yìí mọ̀ mi, a lè wà níbì kan ká máa tanra wa ká kí n mọ́ sọ̀rọ̀, because kò sí tí mo believe láyé ni pé bí mo sọ́nkù bí mo sọ́nkù kí ló ti ní sóòótọ́ ẹ lóòótọ́ ni. Ṣé ẹ wò ó sí ẹ̀jẹ̀ ń sọ̀rọ̀ kan fún yín? Ṣé ẹ mọ̀ pé bá a ṣe jọ wájọ yẹn, torí pé ẹ mórí, torí pé ẹ ń sọ̀rọ̀, ẹ mọ̀ tó mórí, ẹ ń tí bá ń sọ̀rọ̀ ọmọ tó mórí. Tẹ́ ẹ bá sọ fún bẹ́ẹ̀ ṣe program tán lọ́jọ́ kan yẹn, tẹ́ ẹ ní owó lókùn tí mo fi lẹ̀, ṣé wàá ní filẹ̀? Ó filẹ̀. Ṣùgbọ́n mo pè é, mo ní ẹ jẹ́ máa sanwó program bá a ṣe ń san kiri nù ẹlẹ́yìn gbà. Mo ní but kí lẹ fẹ́ fi máa má lè jẹ ara yín nísìnyí? Ẹ̀ ń bọ̀ bí sìn ẹ repo, ẹ repo padà tí n bá fún ẹ lẹ́ẹ̀fẹ́ now. Tó bá yẹ pé iléeṣẹ́ yín náà nílẹ̀ máa support, ó ti tó mi. Gbogbo ẹ̀ bó ṣe wà náà, àwọn kan lè máa bí pé ẹ Fásùgbà bàbá yẹn, bàbá sọ̀rọ̀sọ̀rọ̀ yẹn máa ń fún àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ lówó ni o. Ṣé ìpọ́n ìfowó di ọ lẹ́nu?
Ẹ àwọn èèyàn tí ẹ tí wàá sọ yẹn náà.
Àwọn sì máa sọ pé bọ́bọ̀ ṣe kì í dẹ̀ ṣe bẹ́ẹ̀. Bọ́ọ̀lù ń ṣe dá mi nù inú ẹ̀jẹ̀ lọ́wọ́ o. Àwọn awo lórí rédíò, èèyàn 200 ó pè ń pò ń fẹ́ gbowó. Màá wá sọ pé kì í ṣe pé mo ní tó bẹ́ẹ̀ náà. Níta ń bẹ̀ yẹn àti níta ń nu church, mo ní tó yẹ púpọ̀ ọmọ church mi ń tọrọ rè. Mo kọ́ wọn ní bá a ṣe ṣiṣẹ́ ọgbọ́n. Èmi ò ń bọ̀ lẹ́sẹ̀ o, mi ì dẹ́ ìnáwó ọmọgọ́. Kí n gbà má fẹ́ sọ̀rọ̀ fún ọmọ àwọn àdìgẹ́ pé ọlọ́fọ́ mi máa lọ sí fàájì tọmọ gbé lọ kílọ̀ irọ́ o.
Àtà àwọn tó tún send owó gan, inú òtútù ni Àwọn gan ti kówó ọ̀njọ́.
ni wọ́n wà. Ẹ jẹ́ ṣàṣírí kan fún àwọn tó Àwọn tó ń gbà ara àlọ́ ìbò yẹn, ìyọ́ jẹ́ Ọlọ́run.
Òtútù máa ń begun jẹ́. Àwọn tí wọ́n ń Ókè, tó ń lù wọ́n jìbìtì.
Tó ń gbà aráàlú ìbò. Tó bá ń lù wọ́n jìbìtì, ń lu àwọn jìbìtì Nàìjíríà ọ̀dà o. Wẹ́ àwọn Nàìjíríà dẹ̀ ti gbọ́n, ò lè rí ẹnu jìbìtì torí tí ń sin gan báyìí, àwọn gan ready láti lu pásítọ̀ jìbìtì. Àwọn gan èmi yóò wá ṣọ́ọ̀ṣì torí wọ́n fẹ́ lu jìbìtì ni o. Yóò wà wá wà ìkan ní daddy ò ní business. Mo ní yá, irú business wo? Èmi tí ń ṣe business, mo ṣe mo wọ́ta sí sẹ́ẹ̀lì, kò sí business náà kàn fi lọ́ọ̀mì tí mo lè ṣe mọ́. Mo ní business wo? Ó ní daddy, ẹ bá lè gbé 10 million, a máa máa import epo bẹ́ẹ̀. Mo lépo ní ẹ̀ mo lókè. Mo ní ṣé gbowó tó fẹ́ sọ? Mo ní mi ò ṣe. Ṣé ẹ mọ̀ pé àwọn èèyàn ò fi nọ́mbà Nàìjíríà ń bí nọ́mbà Amẹ́ríkà, wọ́n dẹ̀ máa fi pè mí Nàìjíríà mi. Amẹ́ríkà, Canada, màá dẹ̀ rí mi báyìí. Wọ́n ní, "Hello."
Nàìjíríà náà sì wà.
Ẹ sọ dókítà mẹ́ta tẹ́ mọ̀ àmà lórí orí òpè èmi wá ṣe é gbà ní. Náà kí mo fẹ́ fà jáde ni pé oore ṣíṣe ó dáa gan. Tẹ́ ẹ bá ń ro wàhálà tó wà ń bẹ̀ àti ìjákulẹ̀ tó wà ń bẹ̀ ẹ̀ ní sí. Ṣé wàá ràn tán wà ń bẹ̀ yẹn, tẹ́ ẹ bá ń gbára ní Nàìjíríà ó dáa, but àwọn tó wà ń bẹ̀ yẹn, èèyàn bọ̀rọ̀ bọ́ lu ìbọn jìbìtì o. Ṣe rí ńgbà tá a máa ń gbúrò wọn, èèyàn burúkú la máa ń pè wọn. Ṣe rí àwọn tán ti lórí pé yẹn wọn ni àwọn aráàlú èbó yẹn, wọn gbádùn bọ́n ṣe máa ń sọ nu wọn. Ńgbè mí ńgbà ní kémi ọ̀lọ́, mo ní mi ọ̀lọ́, ẹ ṣàjẹmọ́ báwọn ló kà mí ṣe.
Mo ní mi ò lọ yẹn máa bá lókà mi ṣe. Mo ní mi ò nígbà mo á dé, mo á rí pé èèyàn gidi ni wọ́n. Ìdí ni pé wọ́n mọ̀ọ́rẹ́ ju ẹni, wọ́n mọ̀ọ́rẹ́ ju nǹkan lọ. Ṣé ẹrú oore tán mọ̀ yẹn, òun ló ń help. But n tó máa ń ṣẹlẹ̀ ni pé tó o bá ṣe dáadáa pẹ̀lú wọn, ẹ̀yin tí mò ń gbàdúrà ìṣẹ́jú 5, ìṣẹ́jú kọ̀ọ̀kan fún ẹ, má bínú o. Ẹ mọ̀ mo tún repeat, ẹ má bínú o. Èrò pọ̀ ni o. Àwọn kan dẹ̀ ń pìtì mi. Ìyá kan ní, "Daddy, ṣé ń sùn báyìí? Ṣé kí n send vitamin C sí láti ìlú?" Mo ní mo ara ń bí, mo ní mo lówó tí ń fi rà. Torí ó ń pìtì mi. Ó ní bò mo ṣe ń sùn. Ó láwọn pè mí lọ́sàn-án, àwọn pè mí lóru. Ó ní bò mo ṣe ń sùn. Now, n tó dẹ̀ ṣẹlẹ̀ ni pé tí àánú bá sọ̀rọ̀ lórí àyàn kò nira. Àánú ni pé mi wà fún. Ìpè bàbá àánú ni. Bó o bá tẹ́ bá rí tí n bá fi nǹkan lẹ̀ fún wọn, iṣẹ́ tí mò ń ṣe náà ń ṣe ni o.
Ṣùgbọ́n èmi ti ṣèpinnu pé nígbàkigbà tí ẹ bá fi ohunkóhun sílẹ̀, èmi ò mọ fídíò ẹ̀, nítorí pé ìpinnu tí a ti ṣe láti ìpilẹ̀ṣẹ̀ wá ni pé táwọn èèyàn bá ti ṣàtìlẹ́yìn ṣàṣà, ìwọ̀nba díẹ̀ ni a kì í lè fi hàn, torí mi á ká èèyàn mọ́ kọ́nà. Àfi kó o send owó. Irú ìyá kan wà lẹ́kọ̀ọ́ báyìí, tó jẹ́ pé lóṣooṣù ó ní iye tá a gbọ́dọ̀ send sí mọ̀mọ́ náà, nítorí pé wọ́n wà lórí àárẹ̀ kan. Mi ò sì kọjá lọ síbẹ̀ rí láti lọ ṣe fídíò lẹ́yìn pé mo kàn ṣe confirmation pé ṣé lóòótọ́ ni àbí jìbìtì. Mo sì pé jìbìtì kọ́, ó rí ọ̀nà láti fi ran irú ìyá yẹn lọ́wọ́ nìyẹn. Nítorí pé mi ò lè débẹ̀, a ò ṣe fídíò. Ṣùgbọ́n àwọn ibi tá a bá lè dé, a ò ṣe fídíò. So nígbàkigbà tẹ́ bá fi owó ṣọwọ́ tàbí ẹ lọ síbì kan láti lọ ṣe nǹkan kankan, a ó máa record ẹ̀. Bẹ́ẹ̀ bá pè mí pé ẹ fẹ́ lọ ibì kan láti ṣètọrẹ àánú, èmi ó wà á record ẹ̀, á sì gbé sáfẹ́fẹ́. So ìdí nìyẹn tó fi jẹ́ pé nígbàkigbà tẹ́ bá fún àwa ní nǹkan, àwa ó máa record ẹ̀ fún àwọn èèyàn láti rí. Ìwàásù lẹ fẹ́ ṣe tẹ́lẹ̀ ní tòótọ́, ṣùgbọ́n lórí comment tí mo rí, nítorí pé èmi máa ń fàyè sílẹ̀ káwọn èèyàn ó bá mi sọ̀rọ̀ tààrà.
Bẹ́ẹ̀ ni, mo ní tẹ́ ẹ pè mí.
Ni mo ṣe ní ẹ fi wàásù yìí, ẹ ṣì ń bọ̀ wá wàásù nínú ètò míì.
Ọjọ́ tẹ́ ẹ pè mí, mo wà disturbed. Ah, mo wà disturbed. Tẹ́ ní àwọn èèyàn máa ń pè é, wọ́n ní àwọn ti rí mi lórí péjì kan, wọ́n ní mo ti ṣe, mo lé mi, mo wà disturbed, mi ò tètè sùn lọ́jọ́ náà. Mo jókòó, mo wọ́ra mi wò. Ah, mo ní wẹ́, ẹ mọ tó wá ṣẹlẹ̀. Màmá kan wá pè mí, ó ní, "Daddy," ó lóun yín dọ̀, ó ní kí ló ṣẹlẹ̀? Mo ní mi láì báwọn èèyàn ṣe ń ṣe ni. Mo ní àwọn tèmi wọn ò jọ pa nǹkan pọ̀, tí mi ò lẹ́ni business pẹ̀lú wọn. Tí mo ní àwọn náà wà ti gbà tí ó ní ẹ má worry, ó ní gbogbo wa ò lè fẹ́ yìí o. Ó láwọn kan wà tó yẹ pé bí ọ̀tá ni kẹrin bí ráì sùn wájú. Ó ní ẹ fi wọ́n lẹ̀. Àwọn yẹn náà dẹ̀ rè, kì í ṣe pọ́n jọ̀tá nǹkan gbọ́, wọn ò wádìí ẹ̀. So gbogbo yín pátá èèyàn mi ní o, gbogbo yín pátá lọ́lọ́run dẹ̀ dá lóhùn, ilẹ̀kùn ayọ̀ sì fún yín. And then torí nítorí ṣe wá lóyìn ni pé àwọn fẹ́ wá wádìí òkodo nípa táwọn ń gbọ́, inú mi dẹ̀ dùn.
Ẹ̀yin èèyàn wa, níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ohun tí mo ti pinnu náà ni pé lónìí la ó mọ̀ bóyá ẹ tún máa láǹfààní àti rí bàbá wòlíì Àìkọrẹ lórí ìkànnì Yorùbá Gidi TV tàbí ẹ ò ní máa rí wọn lórí ìkànnì Yorùbá Gidi TV mọ́, nípa àwọn ohun tí mo bá gbọ́ lẹ́yìn comment bíi mélòó kan tí mo rí tí wọ́n fi ṣọwọ́ sí orí program èyí tá a ṣe kọjá. Pẹ̀lú àwọn àlàyé yìí, ẹ máa bá wa ká lọ.
Àwa máa rí bí màá níṣẹ́ Olúwa kò ṣe tú rárá. Olympics bọ̀ lára wọ́n gbé yẹn jáde o. Ó yá ẹ̀fọn rere rẹ̀. Lẹ́gọ́. Àní kẹ́kẹ́dẹ́ rẹ̀ fáyé gbọ́. Lẹ́gọ́.
Ee, pirilolongoji o, a kì í bókun ẹyẹ lórí ìtẹ́ kókó kó lára ó máa lé. Lego herbal mixture, àgbo gbogbo ń ṣe àwọn àgbà jọ̀hún, a máa pa gbogbo kòkòrò ohun ìdọ̀tí ara kú fínfín, àgàgà kòkòrò tá a bá kó látara ìbálòpọ̀ àti kòkòrò tó máa ń ṣèdíwọ́ tí kì í jẹ́ kóyún ó dúró lára obìnrin. Lego herbal mixture, olùdáǹdè ni lọ́wọ́ àìsàn tí a kó látara ìbálòpọ̀. Ó dára pípọ̀ fẹ́ni tára bá yún, a sì máa mú iṣan ara bọ̀ sípò. Lego herbal mixture, ìjọba fọwọ́ sí i.
Lego herbal mixture, Only Peace Herbal Ventures ló ń ṣe é. Ó wà káàkiri ilé ìta oògùn gbogbo. Ààyè ń bẹ fún alágbàtà jákèjádò Nàìjíríà. Ẹ pè 07031002744. Lego.
Lego herbal mixture, ó dára fún ọkùnrin àti obìnrin, ó ń fọ ìdọ̀tí inú ẹ̀jẹ̀ lọ́gán.
Nǹkan tá ń ta ni èlùbọ́ kòkòrò, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀. Ẹni tó bá nídìí èlùbọ́ láfún náà, a máa ń supply wọn. Kò sí èyí tá ní. Gàrí Ẹ̀gbá tó fine, à ń supply wọn. Wheat tí ó kúnná bíi flour, à ń supply wọn. Gbogbo tí kálukú bá nífẹ̀ẹ́ sí ni. Bẹ́ẹ̀ fẹ́ tírélà mẹ́wàá mẹ́wàá, gbogbo ẹ̀ ní bẹ́ẹ̀ ńlẹ̀. Èlùbọ́ lọ́gàá ńlẹ̀, èlùbọ́ tó ní.
Èyí tí wọ́n ti lọ rèé.
Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ ni.
Ata lílọ̀ wa ni.
Wow. Ó kúnná rìndínrìndín. ASM Foods grinded pepper.
Kódà gan, ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ ìtajà káàkiri tá a fẹ́ máa dárúkọ
Ok, láwọn iléeṣẹ́ ilé ìtajà ìgbàlódé.
Ìgbàlódé náà ni wọ́n ń gbà á lọ́lọ́kan òjọ̀kan.
Gàrí rí Ọlọ́run o.
So
ń ṣe mí ní jẹmíjẹmí yìí o.
Ele ẹ tó wá wo èlùbọ́ yìí, a lè sọ pé yam flour, àfi ká pè ní yam powder. Ẹ rí i pé èlùbọ́ yìí ó kúnná bí etí ni.
Rìndínrìndín. Ó kúnná tán yányán.
NAFDAC sì fi òǹtẹ̀ lù. So gbogbo àwọn tó bá dókòwò pọ̀, ìfọ̀kànbalẹ̀ wà pẹ̀lú wa. Gbogbo nǹkan tá a sì lò, a lo nǹkan, a fi kẹ́míkà kankan, natural ní gbogbo ẹ̀.
Local food ní gbogbo.
Pure local food, undiluted. Òdú sì wọn wọ́n sábà fọlọ́kọ tó wá pé màmá mo rówó lò, alájà mo lò ní Ọ̀yọ́ àti káàkiri àgbáyé, kò sẹ́ni tí ó mọ̀ wọ́n.
Nílùú Ọ̀yọ́, Aláàfin. Ẹ wo gàrí rèé, èlùbọ́ rèé, ata rèé, ó tún pọ̀ rẹpẹtẹ o. Ẹ̀ka ibi tó ti ń pè tí èlùbọ́ ńlá wà ní ìsìn báyìí. Ẹ máa kàn sí wọn, ẹ kàn sí Màmá Molówó Lò, kẹ́ ẹ gbádùn ẹ̀mí yín. Ẹ̀yìn ọdún mélòó lèyìn ó lò láyé tá a wá ń wo ewu rin?
Bẹ́ẹ̀ni.
Ẹni máa ronú, máa ronú, máa ronú. Ìṣòro ò lè tán nínú ayé. Jẹ̀gbádùn ara rẹ pẹ̀lú oúnjẹ ìbílẹ̀ wa tó ṣara lóore.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV, òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín lóúnjẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV, òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV, òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.